Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ǹjẹ́ mo kí wa káàkiri ibi tó ti ṣeé ṣe kẹ́ ẹ ti máa wà káàkiri àgbáńlá ayé. Kí ni solution tí wàhálà tó ń wáyé láàrin àwọn tá a jẹ́ mùsùlùmí àtoníṣẹ̀ṣe? Kí ni tá a lè ṣe tó fi jẹ́ pé àti oníṣẹ̀ṣe àti mùsùlùmí á padà máa ṣe bí ọmọ Yorùbá kan ṣoṣo káàkiri? Torí pé ìjà ò dọ́là, Ọlọ́run ò sí gbèjà, Ọlọ́run ò ní ká gbèjà o. Oríṣiríṣi àwọn àáfàá ló ti sọ̀rọ̀. Bàbá wa Ẹlẹ́bùúbọn tí wọ́n jẹ́ olórí oníṣẹ̀ṣe àràgbà àgbáyàwó lóṣogbo, wọ́n sọ̀rọ̀ àtàwọn míì. Lónìí, àáfàá àgbà tí wọ́n tún jẹ́ onímọ̀ nípa òfin ní má pè wọ́n ní agbẹjọ́rò, mi ò jiyàn pa, wọ́n lè múra bí àáfàá, ṣùgbọ́n òfin yí wọn parí, òfin ẹ̀sìn ní òfin orílẹ̀-èdè Nàìjíríà ni, wọ́n sì tún wá mọ kéwú dáadáa. Ọlọ́run tún wá ṣàánú wọn, wọ́n tún mọ̀ nípa àwọn ẹ̀sìn oníṣẹ̀ṣe. Wọ́n gbàgbọ́ pé ibìkan làwọn ti bẹ̀rẹ̀ kó tó di pé àwọn di mùsùlùmí. Àwa wò pé ká gbé wọn wá sórí ètò kí wọ́n ṣàlàyé fún wa, ká bù mu nínú omi ọgbọ́n wọn. Kí lòfin sọ? Kí lòfin ẹ̀sìn sọ? Kí lẹ̀sìn sọ? Kí lòfin Nàìjíríà sọ? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ láyẹ̀wò lónìí fínífíní tá a gbà wò. Ẹ bá kí àwọn tí wọ́n wà kitikiti káàkiri àgbáńlá ayé.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي لم يلد ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل وكبره تكبيرا. والصلاة والسلام على سيدنا نبينا محمد صلى الله عليه وسلم عبده ورسوله وعلى آله وصحبه ومن تبعه بإحسان إلى يوم الدين أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته.
Wàlékún sálá wa rahmatullahi wa barakatuh. Mo mọ̀ pé ẹ mọ̀ tó ń lọ lágbàáyé báyìí, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe àti mùsùlùmí eléyìí tó jẹ wá láti ìlú Ìlọrin. Àṣẹ mọ́ ni mọ́ ṣàlàyé fún yín mọ́ níta ẹ̀ mọ̀ ni. Ẹ jẹ́ àwò ojú wo lẹ̀sìn òfin gbogbo ẹ̀ fi wò ó, níbo lẹ́ ti bẹ̀rẹ̀ fún wa?
Alhamdulillahi rabbil alamin. Ibi tí ti bẹ̀rẹ̀ náà ni ká sọ àkòrí ọ̀rọ̀ wa báyìí pé fàǹfà oníṣẹ̀ṣe àti mùsùlùmí ilẹ̀ Yorùbá, kí ni ọ̀nà àbáyọ?
Ayọ̀ solution.
Tá a fi lù bẹ́ẹ̀ báwọn ni pé oníṣẹ̀ṣe ń bẹ ní ìlú bòmíì, kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan ni wọ́n wà. Mùsùlùmí sì ń bẹ ilẹ̀ kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan ni wọ́n wà. Ṣùgbọ́n tí ilẹ̀ Yorùbá yìí tó wá di fàǹfà yìí, kí ni tó dé tó fi wá rí bẹ́ẹ̀? Kí wá lọ́nà àbáyọ? Torí pé n tó gbé mi lẹ́mìí láti fi wá sí orí afẹ́fẹ́ báyìí ni pé àwa gan ló yẹ ká máa ṣàṣepọ̀ jù gẹ́gẹ́ bí ìran Yorùbá. Torí pé tá a bá wo ìtàn ìran Yorùbá láti ìpìlẹ̀, pàápàá jùlọ láti Ilé Ifẹ̀ tó jórùn Yorùbá, gẹ́gẹ́ bí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ṣe mọ̀ tí wọ́n sì máa ń sọ pé orírun ni ilẹ̀ Yorùbá ní Ilé Ifẹ̀, orísun ni. Torí pé Ifẹ̀, wọn lè sọ pé ẹnìkan ni wọ́n tẹ Ifẹ̀ dó, wọ́n máa sọ pé dídá la dáfẹ̀, títẹ̀ la tẹ̀lú tó kù dó.
Dídá la dáfẹ̀.
Bẹ́ẹ̀, títẹ̀ la tẹ ìlú tó kù dó. Tó ń fi yé wa pé àwọn ọ̀gbọ́n 13 tó ti wà ń fẹ̀ kó dùgbà tó dé wọ́n ti wà. Ẹnìkan ò lè sọ pé ẹnìkan ló ṣáájú òun, ẹnìkan ò lè sọ pé ẹnìkan ló mú un débẹ̀. Kálukú wà náà ni wọ́n sì padà wá ríra wọn. Bó jẹ́ pé wọ́n wá ní àgbà àgbà gbọ́ngbà náà ní Ọlọ́fin, ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ là ń lọ. Kí ni mo fẹ́ fà pẹ̀lú ọ̀rọ̀ yìí pé kí ni tó fa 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 gan? Ntọ́ fa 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 yìí náà ni ọ̀rọ̀ ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe. Kí ni ń jẹ́ ìṣẹ̀ṣe gan? A gbọ́dọ̀ gbàgbọ́ yé ọ̀rọ̀ yìí láti mọ̀ pé kò tó lè dá yàrá láàrin wa. Ìṣẹ̀ṣe ó wá látara nǹkan méjì. Ìṣẹ̀wálẹ̀ àti ìṣesí ìgbà tí wọ́n ṣẹ̀wálẹ̀.
Ìṣẹ̀wálẹ̀ àti ìṣesí ìgbà tí wọ́n ṣẹ̀wálẹ̀.
Ìṣẹ̀wálẹ̀ ni ìgbà tá a bára wa láyé tá a dáyé. Ìṣesí tá a wá ń ṣe pẹ̀lú ẹ̀ ló papọ̀ mọ́ ló wá di ìṣẹ̀ṣe.
Ìṣẹ̀ṣe.
Ìṣẹ̀ṣe, ìṣe, ìṣẹ̀. Ìṣẹ̀.
Ìṣe, ìṣẹ̀.
Bẹ́ẹ̀ ni, Ìgbà tí wọ́n ṣẹ̀wálẹ̀, ìṣesí.
bàtà dé.
Tá a bá wá wò dáadáa, ìṣẹ̀ṣe yìí gangan, kò sí ẹni tí ò ní ṣẹ̀ṣe. Gbogbo ẹni bá ti bẹ láyé ló ní ṣẹ̀ṣe. Kọ́dẹ̀ ẹnì kọ̀ọ̀kan ní ṣẹ̀ṣe tiẹ̀. Torí pé ṣẹ̀ṣe pín sí mẹ́ta. Ìṣẹ̀ṣe àdámọ́ ń bẹ. Ìṣẹ̀ṣe àjogúnbá ń bẹ. Ìṣẹ̀ṣe àjẹmógún ń bẹ.
Ẹ̀já wò.
Ìṣẹ̀ṣe àdámọ́ là ń pè níbi nature.
Nature.
Bẹ́ẹ̀ ni. Irú ẹ̀ ni gbogbo bá ti ń ṣẹ̀mí nísìnyí.
Ntọ́lọ̀ ń dá wọn láti ọ̀run wá pé tó bá ti dáyé yọ̀ mọ̀ sí. Tó bá ti ń sẹ́lẹ̀ báyìí kúrò mọ̀ sí fàpẹrẹ. Tá a bá bí ọmọ tuntun, ìṣe ọmọ tuntun ni pé kó ké.
Bẹ́ẹ̀ni.
Tí ó bá ti ké, nǹkan mí ìṣẹ̀lẹ̀ nù. Ìṣẹ̀ṣe ọmọ tuntun ni pé kó ké tá a bá ti bí. Ó túmọ̀ sí pé àdámọ́ ni ìṣẹ̀ṣe léyìn. Bẹ́ẹ̀ àwọn ìṣẹ̀ṣe àjogúnbá tẹ́lẹ̀ tó ṣe pé àwọn irú ilẹ̀ Yorùbá nísìnyí gẹ́gẹ́ bí Ilé Ifẹ̀ tó jó irú Yorùbá. Gbogbo àwa tá a jẹ́ àwọn ọmọ òrìṣà tó tẹ̀lé Yorùbá dó. Torí pọ̀pọ̀lọpọ̀ ọmọ tún mọ òrìṣà. Òrìṣà yìí ṣe bọ, kì í ṣe ń tà ń bọ. Ẹni òrìṣà dá ní jẹ́ òrìṣà.
Ẹni òrìṣà dá.
Àkàndé èèyàn tó nímọ̀ tó tayọ tèèyàn lásán táwọn ilé ìbò pè ní the genius. Ní ń jẹ́ òrìṣà, ẹ̀dá bíi tiwa ni wọ́n. Èmi lẹ́mi sọ̀rọ̀ yìí, nínú ọmọ òrìṣà lèmi wà, nínú àwọn òrìṣà alẹ́fẹ̀ bàbá tèmi wà. Wọ́n ní àjèjì mọ́làjà, àwọn Ilé Ifẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn onígbà wọn bọ̀, bàbá gbà wọn bọ̀ wá wọn àti àwọn aya. Àgìdí ẹ̀dá Ọlọ́run ni, ebi náà ọmọ àgìdí ìbá ṣe èèyàn kò lè bí èyí, ọmọ àgìdí lè ní. Ìran àgìdí ni mo jókòó yìí. A sì ní àwọn afáwọn táwọn náà jẹ́ ìran Ọbàtálá. Tó ṣe pé kódà bí tẹ́sí yege ń lọ jáde tẹ̀blíìgì ni wọ́n. A nínú àwọn ọ̀ràn Ògún tán jẹ́ àfáà. Bẹ́ẹ̀ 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 bó ṣe lọ́nu. Ẹ̀dá èèyàn ibi tí wọ́n báyìí, ṣùgbọ́n òrìṣà ni wọ́n lóòótọ́ torí pé òrìṣà wọn dá ní èdè Yorùbá. Wọ́n yìí ṣe èèyàn lásán. Wọ́n nímọ̀ tó ta ọ̀tìyàn lásán táwọn ilé ìbò pè ní genius ní àwọn òrìṣà yìí. Ṣùgbọ́n tábà wọn ni pé ara ìṣẹ̀ṣe àdámọ́tọ́lọ̀ ń dámọ́ wọn náà nìmọ̀ tọ́lọ̀ ń fún wọn. Nígbà tí wọ́n ń bọ̀ láyé, wọ́n gbé mọ̀ yẹn wá. Wọ́n wá ń lo ìmí fáwùjọ ọmọ ànábì Ádámọ̀. Ṣùgbọ́n tí wọ́n jẹ́ ìṣe àjogúnbá ní irú àwa tá a jẹ́ ọmọ wọn tá a jogúnbá. Tá bá ń sọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ àjèjì nìsín, àjogúnbá ló jẹ́ fèmí tèmi jọmọ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣe pé ọmọ wọn ni wọ́n lè mọ ìpìlẹ̀ bóò ló ṣe rìn àti bóò là á ṣe dé bóò là á ṣe tù. Tàjogúnbá nù. Àjẹmógún ni àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí dáadáa tẹ́yìn ń ṣe, tí wọ́n dìde látara rẹ̀. Bóyá ọmọ ọ̀dọ̀ ẹlòmíì ọkọ́ṣẹ́ lọ́dọ̀ bàbá.
Bẹ́ẹ̀ni.
Òun náà wà lọ tẹ̀dó. Tàbí nígbà táwọn òrìṣà ikú òǹbí tí wọ́n lọ tẹ̀lú ní ìdó, táwọn ọ̀ràn wọn lọ tẹ̀dó. Nígbà tí wọ́n lọ tẹ̀dó yìí,
Nǹkan ṣe wọ́n continue.
Wọ́n continue. Àwọn tí wọ́n bá wà, wọ́n jẹ́ mógún bẹ̀ wọ́n. Àwọn ọ̀ràn rẹ̀ ń bẹ̀, àjogúnbá ni fún wọn. Àwọn aráàlú tí wọ́n jọ ń gbé ń bẹ̀, wọ́n jẹ́ mógún torí pé àwọn kọ́pì ẹ̀ ní kọ́pì ní téèyàn jẹ́ mógún. Téèyàn gbà láti ibìkan máa ń tó ní tẹ́lẹ̀, ó jẹ́ mógún nù. Ṣùgbọ́n tó ṣe pé ó jogún ìbí rẹ̀, àjogúnbá nù. Ọ̀fẹ́ o, ọ̀fẹ́ yóò jogúnbá. Yóò bá ń lé, wọ́n fìdí torí pé òun náà lọ́mọ òrìṣà tí ń bẹ ńbẹ̀. Òun náà ni òrìṣà ó fi nǹkan rẹ̀ dè, ni ọlọmọ tí ó sọ fi dè. Kí la fẹ́ bá wọn ni pé àwọn ìṣẹ̀ṣe mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ló ti wà nígbà ìwáṣẹ̀ tó sì wúlò fún àjọ ọmọ èdè èèyàn. Torí tá à ń pè ní ṣẹ̀ṣe, ètò ìṣẹ̀mí ayé gangan ní jẹ́ ṣẹ̀ṣe.
Ètò ìṣẹ̀mí ayé.
Bẹ́ẹ̀ ni la pè ní nature lẹ́ẹ̀kan. Fún àpẹẹrẹ, àwọn ìṣẹ̀ṣe kan bẹ tó ṣe pé àdámọ́ irú ẹ̀ ni táwọn ilé ìbò wọn ń lò bá ọlọ́dún pè ní Mr. Niger. Movement, respiration, nutrition, irritability, growth, excretion, reproduction, death.
Ìṣẹ̀ṣe làwọn
Ìṣẹ̀ṣe ní tọ́lọ̀ ń dá mọ́ gbogbo ẹni bá ti ń ṣẹ̀mí, ó gbúdọ̀ máa wáyé nù ìgbésí ayé rẹ̀. Tọ́ bá ti ń ṣẹ̀ ẹ́ lẹ̀ báyìí, yóò máa ṣe. Ìṣẹ̀ṣe àdámọ́ nù. Ara àwọn ìṣẹ̀ṣe àdámọ́ tó ṣe pé ọmọ ìdí èèyàn wọn bùkátà sí náà ní òfin fundamental human rights. Ẹ̀tọ́ ọmọ ìdí èèyàn dandan ni èèyàn máa wà láti máa wò pé òun náà máa jẹ́rú fún nǹkan kan. Pé mo fẹ́ lẹ́sìn, èèyàn máa ronú pé mo fẹ́ máa sin nǹkan kan torí pé yóò ti dà pé òun ò lè dá wà lásán, ẹnìkan ló jẹ́ kó wà láyé. Àti gbogbo àwọn fundamental human rights tó wà nínú, kódà nípìnlẹ̀ nígbà tí wọ́n ń sọ nípa human rights law nínú àwọn ọ̀rọ̀ social philosopher àtàwọn nǹkan bí tábà human rights law, a rí pé àwọn human rights yìí bíi mẹ́rin ní tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí ọ̀làjú ń dé, wọ́n develop ẹ̀, ó di tó lọ sí mẹ́jọ àbí 10. Ara ẹ̀ níbi ẹnu fundamental human rights Nàìjíríà. Ẹ̀ rí i pé tẹ bá wò dáadáa, ó wà fundamental. Ìtumọ̀ fundamental ni pé òfin tí ò lè yí padà. Tán bá amend constitution Nàìjíríà lónìí, wọ́n lè amend fundamental human rights. Bó ṣe wà nígbà tó fi ti wà, bí ó ṣe máa wà tó fi nígbà tó fi máa ń wà títí tí Nàìjíríà òfin jẹ́ Nàìjíríà, human rights wọn wà bẹ́ẹ̀. Wọ́n lè máa amend àwọn law tó kù, wọ́n lè amend fundamental human rights torí pé kí ni? Ìṣẹ̀ṣe ni. Ẹ̀tọ́ tọmọ ẹ̀dẹ́ yẹn nínú ìṣẹ̀mí ni.
Tá a bá ti wá kọlù, yóò mọ̀ wá fà wàhálà láàrin wa. Irú ẹ̀ làwọn ọ̀rọ̀ ẹ̀sìn àtàwọn nǹkan mi. Ṣùgbọ́n ká lọ mọ̀ lónìí, ìṣẹ̀ṣe àṣà ni, kọ́tọ̀ ó lófin. Ilẹ̀ Yorùbá tá à ń sọ yìí, torí bíbẹ̀ ni nǹkan ti ń ṣẹlẹ̀. Ẹ rí i pé àwọn èèbó ńgbà tí wọ́n jọ́dọ̀ wọ́n ń pe òfin tiwa ní customary law. Òfin ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, òfin àṣà wa nìyẹn. Òfin táwọn mú wá là ń pè ní English law. Àwọn èèbó ni wọ́n mú wá, òun ló wá di common law nígbà tọ́pọ̀lọpọ̀ àyípadà dé bá. Gbogbo ètò ìgbésí ayé wa, okòwò ìṣẹ̀ṣe ń bẹ, ètò ẹ̀kọ́ ìṣẹ̀ṣe ń bẹ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A gbọ́dọ̀ lọ mọ̀ pé ìṣẹ̀ṣe yìí ń ti jẹ́ ìṣẹ̀ṣe nìyẹn. Ìtọ́ wa ń dá wàhálà alẹ́ ìdúró ìṣẹ̀ṣe ni ọ̀rọ̀ òrìṣà. Jẹ́ mo sọ̀rọ̀, kí ni jẹ́ òrìṣà? Eléyìí la rí pé àwọn èèyàn wọ̀ gbọ́yé lónìí. Táàfáà fi ń sọ nǹkan míì, toríṣẹ̀ṣe náà ń sọ nǹkan míì. Bó tiẹ̀ jẹ́ pé àwọn oníṣẹ̀ṣe ìgbà ìwáṣẹ̀ àwọn gbọ́yé. Àwọn oníṣẹ̀ṣe ìgbàlódé yìí náà lọ wá yí padà wọn lọ́wọ́. Kọ́dà àwọn àfáà ìgbà wáṣẹ̀ àwọn náà gbọ́yé, àwọn àfáà sì lọ wá yí padà wọn lọ́wọ́. Débi pé wọ́n máa wá bú òrìṣà. Torí báwọn náà gbà kọ́ lọ́run lòrìṣà, òrìṣà yìí sọ lọ́run ẹ̀dá ni. Ẹ̀yìn òrìṣà dání jẹ́ òrìṣà. Àwọn tó wá ṣẹ̀ṣẹ̀ náà, àwọn náà wà á sọ òrìṣà di nǹkan tí ń tó ju tí àwọn òrìṣà sí lọ. Ẹ̀dá ni wọ́n. Torí pé Yorùbá gbà ẹni òrìṣà dání jẹ́ òrìṣà. Kódà lẹ́yìn mọ̀ pé Yorùbá nígbàgbọ́ Yorùbá, àwọn náà sọ wọ́n ní orí ńlá bá bọ tá a bá fòrìṣà sílẹ̀. Níjọ́ tó rí ń gbé ní olòrìṣà wà. Torí pé orí ilẹ̀ lẹ́dàá, òrìṣà ni ẹ̀dá tá a dá. Nígbàgbọ́ Yorùbá táwọn náà mọ̀ pẹ̀lẹ́ ẹ̀dá kan wà, orúkọ táwọn ń pè ní orí. Ẹ̀rí pé tá a bá gbàgbọ́ yé ilé, á ti mọ̀ pé bẹ́ẹ̀ nìkan bá ń pè òrìṣà ní tí ọ̀yá wa, á ní láti bu ọkọ̀ yí ọ ni. Ṣùgbọ́n pé nìkan ṣe ń lọ yìí, ó ti ń fa ọ̀pọ̀lọpọ̀ awuyewuye tá a bá sì sọ̀rọ̀. Tó jẹ́ bí orísun Yorùbá, orírun Yorùbá tá a jẹ́ pìlẹ̀ Yorùbá ń bí, tó ẹ gbọ́dọ̀ ọ̀dọ̀ wa nílé Ifẹ̀ ń bí ìṣẹ̀ṣe ti bẹ̀rẹ̀. Tí a bá ètè sọ̀rọ̀ fáyé káwọn ayé ó gbọ́ pé gbogbo ohun tí ń bẹ ń bẹ kì í ṣe jàgídíjàgan. Ìmọ̀ àìgbàgbọ́yé tó nípa àṣẹ̀ṣe ló fa àṣìṣe àwọn kan nù ṣẹ̀ṣe. Àwọn àfáà táwọn náà wá ń gbógun lọ́nà tí ò tọ́, táwọn náà ń sọ nǹkan míì, ọ̀rọ̀ ìyá wọn náà ni. Kò tó táwọn wá yọ̀gbọ́n yọ̀dá táwọn wá bára wa jà tàbí ṣe làkọ́jú sí. Ọ̀rọ̀ àlàyé ni. Ọ̀dà ń sìn nígbà tí gbogbo wa tá a gbógun tara báyìí. Èmi ní sẹ́mi ni mo jọ́ máa dìdí. Àfáà ni mí, ìmáàmù ni mí. Nínú Mùsùlùmí ẹ Yorùbá lèmi wà. Bàbá tèmi làgìdí, ìran mi làgìdí, ilé ìwà ilé àgìdí. Mo sì ń ṣèpàdé ọmọ ilé. Àwọn tí wọ́n ọ̀rọ̀ wá dàbí ìgbà tí a bẹ̀rẹ̀ nípìnlẹ̀. Lẹ́nìkan wá ló fẹ́ lọ síwájú. Iṣẹ́ oko bàbá wa ń ṣe. Àwọn kan wá láwọn fẹ́ kàwé. Ẹnìkan kàwé mẹ́fà ojú ó. Ẹnìkan kàwé mẹ́wàá ojú ó. Ẹnìkan lọ yunifásitì ọ̀jáde ojú ó. Táwọn kàwé náà mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n kàwé ṣùgbọ́n ìwé jura wọn lọ. Dípò táwọn wá bára wa ṣọ̀tá, nígbà tí ẹni tó níwèé mẹ́fà bá ń lo èbó rẹ̀ lọ́wọ́, oníwèé mẹ́wàá ó sinmi. Torí pé àǹfààní kàwé náà ni pé kí wọ́n fi lè mú gbèsè ayé wọn rọrùn àti ń dàgbàsókè sí. Kèsè ká máa wá bára wọn sí fanfà torí pé irinṣẹ́ nìmọ̀ tí wọ́n ní. Nígbà tó oníwèé mẹ́fà bá ń sọ̀rọ̀ lọ́wọ́, oníwèé mẹ́wàá ó sinmi, kò tí ì kánú. Tóòwé mẹ́fà bá wá sọ̀rọ̀ tán tó di pé oníwèé mẹ́wàá wá dé tó kò wọ́n lójú nu mọ̀lẹ́bí wọn, oníwèé mẹ́wàá jáde sí. Tọ́ba ló bá náà tó bá kó níwèé gíga, wọ́n jáde síra wọn bó ṣe lọ náà. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ìṣẹ̀ṣe tá à ń sọ àtẹ̀sìn. Ìgbésí ayé wa ń ṣe gẹ́gẹ́ bí tí mo sọ. Ọ̀rọ̀ òrìṣà náà la tú yìí, ẹni òrìṣà dá. Ṣùgbọ́n torí pé gẹ́gẹ́ bí kálíbà àgbọ́yé àwọn òrìṣà yìí làwọn Ọbàtálá, Ògún, Ṣàngó, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ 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 òrìṣà ni wọ́n. Torí pé òrìṣà wọn dá lódodo tá a bá wò wọ́n nímọ̀ tó tayọ tèèyàn lásán. Tí ọ̀pọ̀lọpọ̀ wa yá lè ṣe tá a lè dá lára. Ọlọ́run ló sì fún wọn. Ìyẹn gán tó tọ́pọ̀lọpọ̀ wálẹ̀ Yorùbá tó yẹ ká fi dọ́lọ̀ mọ̀ pé sọ́lọ́run ló dá àwọn kan báyìí. Torí pé Ọlọ́run ní ó lóun yàhálùkù mọ́ ìyàṣẹ́ àwọ̀. Wọ̀nyẹ́ kárù mọ́ kánà làwọn ẹ̀kẹ́ yàrá tó ṣùgbọ́n náà wà tààrà wọn sọ̀rọ̀ ó lóun máa dẹ̀dá wọ́n bá ṣe wù òun sì sá òun ó sa ẹ̀sán tó fi lògbèsí ayé rọ̀ wọ́n sá lẹ́sà fún. Káfílẹ̀ mọ́ tóbi Ọlọ́run náà. Fún àpẹẹrẹ ẹ wo nú àwọn ìṣesí àwọn ìṣẹ̀ṣe àjogúnbá.
Láwùjọ kọ̀ọ̀kan, ẹ wo àwọn ọ̀rẹ́ ìjọ Yorùbá ni wọ́n. Ọmọ kékeré ìjọ tẹ́ bá rí báyìí, kò síbi tí ò lè wẹ̀ nínú odò. Kọjá èmi mọ́símíjọ́ tí kan àgbàlagbà kan bọ́ sódò láwùjọ wa ń bí ni o, ọmọ ìjọ wa bọ́ sá wa dé àdúgbò wa ní wọn ẹjọ́ ìyọ̀wọ̀n yẹn bá bọ́ sódò. Òun ló lọ yọ bàbá yẹn lọ fà á nú odò. Ibẹ̀ láti mọ̀ òun ló lọ́yẹ́ ká mọ̀ pé tó bá fẹ́ yọ ẹni tí ọwá ẹ̀wọ̀n tó wọn á ṣe tó dé mọ̀. Ẹni yẹn ti fẹ́ mú mi, ọwá gbé orí rẹ̀ sókè nú odò kó lè máa rí mú mi. Òun sì wà nínú omi tó wọ̀n jáde. Bóòlù ń ṣe wá ń bí. Ẹni tó lọ lẹ́sìn yẹn nú o.
Láì lògùn,
láì ó wà nínú odò tó wọ̀n jáde. Ó wá gbé orí bàbá yìí sókè kó lè máa rí mú mi títí tó fi gbé e jáde nínú odò. Ọmọ kékeré. Ara ẹ̀sà kan tó lọ́nù sá àwọn ẹ̀dá
Bí àwọn ìjọ tẹ sọ, wọn á bí wọn lè sọ sínú odò tí ó mọ̀ sí nínú odò.
Mo yẹ kí bọ́lọ̀ ṣe dá wọn ni.
Ìṣẹ̀ṣe kan ní.
Ìṣẹ̀ṣe kan nu. Gbogbo àwọn ìbí tọ́lọ̀ fún alẹ́ Yorùbá, ó yẹ ká lò ká fi gé èèyàn ni. Kì í ṣe káwọn wá fi da ara wa láàmú. Ṣùgbọ́n látàrí pé àìgbọ́yé dàrúdàpọ̀ wá wá, kí ló fà á ni pé a ti wá sọ ìṣẹ̀ṣe tó jẹ́ àṣà àti sọ́dẹ̀sì. Ìdí wàhálà wà ní. Àṣà ìṣẹ̀ṣe, òfin ìṣẹ̀ṣe ń bẹ, ẹ̀sìn ìṣẹ̀ṣe ń bẹ, pé ẹni tó fẹ́ sin lọ́hùn. Ká gbọ́ yìí dáadáa. Ẹni tó gbà máa kà máa ń sọ̀rọ̀ tí máa pa mí lẹ́rìn tó sọ̀rọ̀ nígbà pé ẹni tó máa ṣe mùsùlùmí kọ́ lọ lẹ̀ Mọ́kà mọ́ ni kò yé wọn ni. Ara Mọ́kà lásà àti gẹ́gẹ́ bíi Lárúbáwá. Islam ẹ̀sìn gbogbo wa fàpẹ̀rẹ̀ nísìn. Àwọn bàbá wa lẹ̀ Yorùbá tí wọ́n wé tí wọ́n wọ bùbá àti ṣòkòtò, wọ́n fa gbádá sí láwọn ìmáàmù àwọn àwé láwà ní. Ṣé wọ́n ń wọ agbádá ńlẹ̀ Mọ́kà? Bùbá àti ṣòkòtò ṣé wọ́n wọ̀ ńlẹ̀ Mọ́kà? Láàfin mọ̀ pé ọ̀rọ̀ òye ọ̀pọ̀lọpọ̀ wa nù. Láwà ní torí pé ẹ̀sìn ní àwẹ̀ ni, kì í ṣe pé torí pé ara Mọ́kà ń wé. Rárá, ẹ̀sìn ló ní ká máa wé láwà ní. Àná Muhammad sallallahu alaihi wasallam ni wọ́n kọ́ sí. Tọ́ ẹ pèsè ṣe ni kò yẹ kí àáfàá tó wé láwà ní kọ́ wá wọ bùbá àti ṣòkòtò kọ́ wá gbàgbádá ni, ó yẹ kó wọ jàlábíà ní irú tèmi wọ̀ ni. Mọ wá wọ̀ ní torí pẹ́sìn ẹ̀sìn gbà láàyè ní kí ṣe kí wọ́n jàlábíà. Torí pé àwùjọ wa lónìí, àwọn Yorùbá ní ìrísí lọ́jọ́, wọ́n máa ń fi ìmúra dá àwọn èèyàn kọ̀ọ̀kan mọ̀. Ẹ̀sìn wa náà sọ, àlẹ́ mi tó pélé ń ta arí báyìí tá a mọ̀ pé ẹ̀sìn mi lára rẹ̀. Ìṣẹ̀ṣe kan nù. Ṣíkìlá fẹ́ fàyọ ni pé àṣà àtẹ̀sìn kò jọra wọn. Àṣà kúndùn ẹ̀sìn lọ nínú à báwo ṣe lè pé ẹ̀sìn ńlá, ẹ̀sìn rí ilẹ̀ ju àṣà lọ. Torí pé àṣà ká gbọ́ yé dáadáa àti ìṣẹ̀ṣe àdámọ́ ni o, àtàjogúnbá ni àtàjẹmógún ni o. Ẹ rí i pé àwa láwọn ṣe kan yẹn fúnra wa. Tẹmọ ìṣe ẹni ká sọ ìṣesí ọ̀jọ́ra wọn, ìṣẹ̀ṣe ò lè jọra wọn, ìṣẹ̀ṣe ìjọ ò lè jọ tí Ilé-Ifẹ̀, kò lè jọ tìwó, kò lè jọ tọ̀yọ́, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ṣe lọ́nu. Ṣùgbọ́n ẹ̀sìn ọ̀kan lẹ̀sìn òní òṣò wa pọ̀. Kọ́dà ẹ̀sìn ilẹ̀ Yorùbá táwọn èèyàn pariwo ìṣẹ̀ṣe ọ̀kan ni, torí báwọn èèyàn ọ̀dẹ́sìn dẹ̀ mọ́ ni. Tá a bá wò dáadáa, gbogbo àwọn ìlànà òrìṣà yìí, ẹnìkan tá a lè sọ pé ìṣẹ̀ṣe rẹ̀ jọ ẹ̀sìn nínú àwọn òrìṣà Yorùbá l'Ọ̀rúnmìlà tọ́jọ́ ẹ̀sìn. Torí pé ọ̀hàn nígbà ìwáṣẹ̀ nínú olùfà kẹtọ́ pé ní ọ̀sán méjì ọ̀sẹ̀ lẹ́yìn táwọn náà fi sin sùúrù jáde. Nígbà táyé dàrú máa ń sàgbà náà lọ́wọ́, tógun bẹ́ẹ̀ sẹ́gun bẹ́ẹ̀ tọ́bàtálá bẹ́ẹ̀ tí ò lójútùú. Wọ́n wá ní Àjàgùnmàlè lọ képe Olódùmarè. Olódùmarè wá rán Ọ̀rúnmìlà láti wá gbà wọ́n là lọ́wọ́ wàhálà àwọn àjẹ́ ìgbà náà. Ẹ̀rí pé iṣẹ́ ìgbàlà tó wá sínú. Tó bá ti láyé wọn sọ̀rọ̀ sẹ́sì, Ọ̀rúnmìlà nìkan láti máa sọ pé ìtọ̀sẹ̀ rẹ̀ sún mẹ́sìn. Kò sì tí ì dẹ̀sìn torí pọ́rọ̀ ìgbàgbọ́ ni. Bó ṣe jẹ́ pé nígbà tí Islam náà bẹ̀rẹ̀, ọ̀rọ̀ ìgbàgbọ́ ni wọ́n ń sọ. Dúrà nínú wa Muhammad sallallahu alaihi wasallam yóò sọ pé kúlí la ilaha illallah tuflihun. Ìdájọ́ yóò wá pé ọdún 13 àkọ́kọ́ ọ̀rọ̀ ìgbàgbọ́ lànà ní bá àwọn mùsùlùmí sọ ńgbà náà, irú òtí dé. Ọdún 10 tó kù ní ọ̀run tó wá dé làwọn tó lùgbẹ́ tó dé. Ó túmọ̀ sí pé inú ìgbàgbọ́ yẹn náà lẹ̀sìn gbà náà. Ṣùgbọ́n gbà táwọn ẹbí dé tí eléyìí tó kù wá dé lẹ̀sìn tó wá pé ló fi jẹ́ pé ọ̀rọ̀ ọ̀sẹ̀ṣe ó ti bẹ̀rẹ̀ láíláí, ọ̀rọ̀ ẹ̀sìn ti bẹ̀rẹ̀ láíláí. Látàrí ànábì wa Ádámù alayhi salatu wa salam níṣẹ́ṣẹ́ ẹ̀sìn ti bẹ̀rẹ̀. Torí pé èṣù fẹ́ jẹ ayé, ó fẹ́ jẹ wọn mógún gbà náà. Ọlọ́run wá padà wá tọ́ wọn sọ́nà. Tọ́nà sọ pé yàtì yánà mi ní kújà fáwọn tábà ọ̀gá yá fáwọn ẹ̀fọ́ ayé wọn làwọn yàtọ̀ nù. Màmúdà àbáyọ pé wá báyìí látọ̀dọ̀ mi Ọlọ́run, ẹ tó bá tẹ̀lé mọ̀nà náà kò ní bẹ̀rù, kò ní bá ń jẹ́. Ìtẹ́sì ti bẹ̀rẹ̀ wá nù.
Ọ̀rọ̀ ìgbàgbọ́ ni, ìtọ́sọ́nà ni. Ọwọ́ ń lọ báwọn tó fi wá dásìkò ànábì wa Ibrahim alayhi salatu wa salam. Òun gangan tó jẹ́ àsìkò tí ẹ̀ gẹ́ ní òdodo Islam wá bẹ̀rẹ̀ látàrí Ànábì Ibrahim. Nígbà tó rà bàbá rẹ̀ tí ń bòsà tó sọ wọn pé tẹ̀sí yóò da tí ò lè fún lóúnjẹ, tí ò lè fún mímu, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà. Torí pé ìmọ̀ bọ̀rìṣà mo tún sọ, àwọn tí wọ́n ń ṣe ìbọ̀rìṣà tá à ń sọ ìbáwọn ṣe gbọ́ yé mọ́ ni òrìṣà yìí ṣe ń tá àmọ́ bọ̀. Ibẹ̀ gbọ́ òwe Yorùbá ó ní orí ńlá bá bọ tá a bá fọ́ òrìṣà sílẹ̀ níjọ́ tó rí ń gbé ní ń bo lòrìṣà wà. Ṣùgbọ́n ibi táyì ṣe ti wáyé ni pé àwọn tí wọ́n ti ṣẹ̀ṣẹ̀ yìí gan, ó súnmọ́ kọjá sí pé kì í ṣe páwọn ń bọ, torí pé lọ́dọ̀ tí wọ́n ń sìn kì í ṣe páwọn ń bọ àyè. Ibi tí fàǹfà ti wá ni pé àníyàn ọ̀pọ̀lọpọ̀ ṣẹ̀ṣẹ̀ ni pé àwọn ẹ̀ máa sọdún bàbá àwọn. Kárántì òkú ẹni Ìsìláàmù sì fààyè gbà á. Ànábì sallallahu alaihi wasallam ó ní màmá tàkọ́dé àkọ́tà mi làmọ́ ní ìlànà ìsàlàsà. Ó lẹ́ni tó bá ti kú iṣẹ́ rẹ̀ ti tán àfi mẹ́ta. Tó dákọ̀ tún jẹ́ àríyá fáwọn àbáyé sádùúgbò. Àlìlímù yàtọ̀ fàbí náà ti mọ̀ tó bá fi ṣàǹfààní fáwọn èèyàn yóò mọ̀ jẹ́ dáadáa. Tábà wá ti bẹ̀ yẹn wo àwọn òrìṣà yìí wọ́n fìmọ̀ ṣàǹfààní fáyé tó pọ̀ nílẹ̀ Yorùbá. Tó ṣe pé ààrẹ tó ṣe pé ajàfẹ́tọ̀ ni ẹ̀wọ́n mọ̀ rè ní ìsìn. Ó liberate àwọn èèyàn Ilé Ifẹ̀ nínú ìgbèkùn àwọn kan tí ń kó wa lẹ́rú. Bóyá tóbìnrin àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tó bá ṣe pé irú àwọn ṣe sí yìí láàrún rántí. Wọ́n bá àwọn èèyàn nígbà tó sọ̀rọ̀ àdìmọ́ ní kò lé. A lè máa sọdún àdìdí ṣùgbọ́n kì í ṣe bẹ́ẹ̀ sí sí láti máa ṣe. A tún tò ní pé Àgìdí remembrance, yes, Àgìdí Remembrance Day. Àyájọ́ ọjọ́ táwọn sì rántí ẹ̀. Táwọn wá sọ àwọn sẹ́ni tó ti ṣe pé tí wọ́n ń pè ń tan, tí wọ́n ń sọ ń tan àwọn olè fẹ̀, àwọn onígbàgbọ́ bó ló ṣe tó fi dà bẹ́ẹ̀. Bó làwọn náà ti fẹ́ tẹ̀síwájú nínú iṣẹ́ rẹ̀ tí ò ní kú. Eléyìí ló yẹ káwọn Yorùbá ká mójútó. Ṣùgbọ́n látàrí pé ajẹ́ mùsùlùmí tàbí ajẹ́ kìrìsìtẹ́nì tàbí ẹlẹ́sìn yìí, àwọn kan ń bẹ nínú àwọn ìṣẹ̀ṣe táwọn bàbá yìí ń ṣe pẹ̀lú àìmọ̀ nígbà náà tí ẹ̀sìn ò sì gbà láàyè jẹ́ mùsùlùmí tí kìrìsìtẹ́nì náà gbà láàyè. Fún àpẹẹrẹ, ká máa ṣe ọdún bàbá ẹ̀yìn, kẹ́ máa wá lọ pabì síbì kan tàbí kẹ́ máa kó ẹbọ síbì kan, Islam ò faramọ́. Pàápàá ká wá sọ pé a fẹ́ ṣèrántí òkú ẹni ká wá sọdọọdún, Islam ò faramọ́. Tọ́lá nàbí sọ ọ́nù àdìs ó ní látàjá ní kọ́bóré àlèhìndì, ẹ mọ́ sọ sàárè ní Muhammad gangan dọdún. Tẹ́ ẹ̀ káwọn èèyàn lónìí á ní mùsùlùmí náà táwọn báwọn ń ṣèrántí ànábì náà ti bẹ́ẹ̀ sọ ànábì di nǹkan.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe mọ̀lúdì.
Bẹ́ẹ̀ ẹ̀ wọ́n náà ṣe mọ́lúdì. Mọ́lúdì ń kọ́ ní ìṣòro, ọ̀nà tí wọ́n ń gbé gbà ní ọ̀dà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹbọ náà ní kí ló fi yàtọ̀ sáwọn oníṣẹ̀ṣe? Torí pé àwọn nǹkan bẹ tá a kíyèsí tá a bá ń sọ̀rọ̀ ọ̀pọ̀ ẹbọ kọ́lọ̀ wọn làwọn ni. Ìṣesí tí ń jẹ́ bọ ń bẹ lára àfa àgbẹ̀gbà mi. Fún àpẹẹrẹ, nígbà tọ́lọ́ ń sọ láì kan Kùránì Kẹ́rímù, Ọlọ́run ní inú ìparí Súrátù Káf, Ọlọ́run ní lìkọ́ àrọ́bì yìí fàlíyà mẹ́làmẹ́là sọ́líà wà lásìkò bí ìbádá ti rọ́bì àdá. Ẹ tó bá gbèrò pọ̀ fẹ́ bọ́ lọ bọ́lọ̀ wọn bá wọn pàdé lálìkí àwọn pẹ̀lú ọ̀run, kọ́mọ iṣẹ́ rẹ kọ́mọ sì mórogún mọ́ wọn lọ́hùn. Orogún mímọ́ lọ́hùn làwọn èèyàn ń pè lẹ́bọ ńlẹ̀ Yorùbá, ó sì yàtọ̀. Ẹbọ tó ń gbé sórí ta làwọn oníṣẹ̀ṣe mọ̀ lẹ́bọ. Àwọn mùsùlùmí àwọn ń sọ pé ẹni tó morogún mọ́ à ń pè lẹ́lẹ́bọ, sẹ́ni kó ti yàtọ̀ síra wa. Olù ìmórogún mọ́ lọ́hùn ní Yorùbá ń pè lẹ́lẹ́bọ, ní àwọn àbá ń pè lẹ́lẹ́bọ. Ṣùgbọ́n àwọn tí ń ṣètò àgbà pẹ́ bọ́ làwọn sẹ́ni kó ti yàtọ̀ síra wa. Ṣùgbọ́n ṣíríkù gangan tí ń jẹ́ ká ṣe ṣíríkù ká morogún mọ́ lọ́hùn tá a túṣẹ́ bọ nínú Islam. Ìbẹ̀ lọ́dọ̀ àfẹ́ẹ̀sì ní. Tẹ́ bá wo àyà yìí, nígbà tó Ọlọ́run sọ, Ọlọ́run ní ẹni tó bá lọ, Ọlọ́run fún mi pàdé Ọlọ́run pẹ̀lú rọrùn láti kí á mọ̀ Ọlọ́run. Fàlìyà mílàmílà sọ̀rọ̀ kọ́ ya wọn iṣẹ́ rẹ̀. Wàlá ṣíríkù bí ìbádá ti kọ́ mọ́ morogún mẹ́mi Ọlọ́run ní ìjọsìn rẹ̀. Mo wá wo tẹ̀síìrì àyè mo ní àá. Téèyàn tún lè morogún mọ́ Ọlọ́run ní ìjọsìn. Gbàgbá wo tẹ̀síìrì àyà yìí nínú Ibn Kathir, àwọn àfáà ńláńlá wọn ti mọ tí mo sọ yìí. Ànábì sallallahu alaihi wasallam sọ fún wa, ó ní ẹbọ ṣíríkù pín sí méjì. Ẹwù kan wà. Oníṣíríkù àkọ́kọ́ làwọn tí ń gbókùtà lẹ̀ tí wọ́n ń pe nǹkan míì lọ́lọ́run, bí àwọn tí ń pe òrìṣà lọ́lọ́run, láwọn èèyàn tó jẹ́ àwọn baba ńlá tiwa tó sọ wọ́n dọlọ́run, ẹbọ kan nù. Ànábì wa ní ẹbọ kejì ní àríyá. Ẹbọ kejì ní mọ́tòmọ́tò, kéèyàn sọ pé òun lòún wà ń bẹ̀. Bó ló ṣe wá jẹ́bọ tá a bá gbọ́ yín dáadáa, ẹnì kọ́rọ̀ ànábì òdodo ni. Àwọn tí wọ́n ń bọgi bọ̀pẹ̀ tí wọ́n ń pe nǹkan míì lọ́lọ́run, kì í ṣe pé nǹkan yẹn gangan ló sọ wọ́n di ẹlẹ́bọ.
Ìtọ́sẹ́lẹ̀ lọ́nà pé wọ́n ti fi nǹkan yẹn kọ̀m̀pìà Ọlọ́run, wọ́n ti fi wé Ọlọ́run. Tọ́lọ́ bá ti di méjì tàbí jù bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ èèyàn tí èèyàn ti ṣẹbọ. Ó túmọ̀ sí pé a lè pe àwọn ní ẹlẹ́bọ tí wọ́n ń fi òrìṣà wọn sọ́dọ̀ Ọlọ́run. Àwọn àfẹ́ẹ̀sì táwọn náà ń ṣe ìyáwó pa tó báyìí, wọ́n ti sọ ara wọn náà di òrìṣà kan wájú Ọlọ́run. Wọ́n ti fira wọn wí Ọlọ́run nípa pé wọ́n rò pé àwọn lè ṣe nǹkan kan. Ló fi jẹ́ pé àwọn nǹkan wọ̀nyí àti ká gbọ́ yé dáadáa gẹ́gẹ́ bí mùsùlùmí. Lásìkò ẹ̀ tá a bá wá ń sọ pé à ń fi ìṣẹ̀ṣe wé Islam gẹ́gẹ́ bí mùsùlùmí, àṣà ní ìṣẹ̀ṣe, ọ̀tọ̀ lẹ̀sìn. Òfin Ọlọ́run ní Islam. Òfin Ọlọ́run ní Islam. Torí pé òfin Islam gẹ́gẹ́ ju ẹ̀sìn lọ. Bẹ́ẹ̀ ni ẹ̀sìn àti ètò ìgbésí ayé mùsùlùmí ní Islam. Òfin bá sì máa lò gbésí ayé wa tàbí ní ṣe tọ́lọ̀wọ̀n ọ̀fẹ́ ní Islam. Ló fi jẹ́ pé nígbà tí Ànábì wa Ibrahim alayhi salatu wa salam tọ́lọ̀ ní kó gba Islam, Ọlọ́run ní kọ́kọ́ dupá jùlẹ̀ sílẹ̀ fọlọ́run, ó wá ní aslamtu, èmi náà dupá jùlẹ̀ sílẹ̀, mo gbàgbà fọlọ́run. Ìgbàgbà fọlọ́run ní jẹ́ Islam. Àwọn nǹkan yìí la gbọ́dọ̀ gbọ́yé. Ara nǹkan míì tó yẹ ká tó máa rò ní pé tọ́ bá rí báyìí, àṣepọ̀ oníṣẹ̀ṣe àti mùsùlùmí ilẹ̀ Yorùbá. Ṣé wọ́n dán mọ́ná tẹ́lẹ̀ àbí ọ̀dán? Kí ló wá fà á tó bá di tó dàrú? Tá a bá kèsì dáadáa nígbà wáṣẹ̀ lánàá ká sọ báwọn. Torí gbogbo àwáṣẹ̀ àná wa nù. Àsìkò mẹ́ta la ní àná, òní, àtọ̀la. Àná wa gbogbo àwọn àfáà àgbà náà àtàwọn òrìṣà àtàwọn ọmọ òrìṣà àtàwọn òrìṣà ṣe ọ̀rẹ́ ni wọ́n. Wọ́n ṣàṣepọ̀. Kí ló fà á? Torí pé àwọn àfáà àgbà náà tẹ̀ láṣẹ Ọlọ́run. Ìdéyàn rí ọjẹ́. Nígbà tọ́lọ́run sọ́nù Súrátù Nìsáì, Ọlọ́run jẹ́ ó yé wa nú ọ̀rọ̀ rẹ̀. Tí àwọn àfáà náà mọ̀ dábàá wo ayé àkọ́kọ́ Súrátù Nìsáì. Nígbà tọ́lọ́run bá wa sọ̀rọ̀ ńbẹ̀. Tọ́lọ́run bá wa sọ̀rọ̀, ọ̀rọ̀ nípa ẹbí lọ́lọ́run sọ. Bẹ́ẹ̀ bí táwa náà tá a bá rí, a sì mọ̀ pé Ọlọ́run ní Ọlọ́run sọ fún wa, Ọlọ́run ní yá ayọ́ àná, mo pè yín èèyàn. Tákù rọ́bàkù, ẹ páyọ̀ Ọlọ́run bá yín, àlàdíkà alákọ̀ọ́kọ́ mi náà sì wà ìdà, ọba tó dá yín láti bí ẹ̀mí kan. Tàbálà wa Ádámà, táwọn náà wà wò. Wàhálà kan mí ni àzàwùjá, látara Ádámà ọwọ́ ayọ̀ ìyàwó rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wà bá àzà mí ni àrìjà làwọn àkẹ́sìrà, ọwọ́ á gbé àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin àti obìnrin ìdílé wa jìran. Wà nìsá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìtakùnlá àlàdí tàṣàlù nàbíhì, ẹ wá bẹ̀rù Ọlọ́run, ọba tó ṣe pé ẹ̀fí máa bẹ̀rẹ̀ ayé nípa pé kí ni o, wàdà reham àti okùn alájọbí.
Àtòkùn alájọbí.
Bẹ́ẹ̀ okùn ìbí. Táwọn ìmọ̀fà alájọbí bí ọ̀ oríkì Ọlọ́run jẹ́ bẹ́ẹ̀. Ariamu Ọlọ́run ní jẹ́ ariamu. Àwọn àfáà náà wíyé wọn. Alájọbí ni àwọn bàbá wa tàná mójútó pé kò gbọdọ̀ já lọ́wọ́ àwọn. Ẹ̀rí mi tún bẹ tá a bá lọ wo nínú Al-Qur'ani Karim, Quran chapter 47. Ń tó fa àsìkò wọn ìgbà náà là ń sọ yìí o. Torí pé àwọn náà kì í ṣe pé àwọn náà lẹ́sìn, kì í ṣe pé gbàgbọ́ òye wọn. Kùránì wọn tí wọ́n gbàgbọ́ yìí náà lọ sọ bẹ́ẹ̀ fún wọn. Ó ń sọ fún wọn ń bẹ́ẹ̀ pé Ọlọ́run ń pè wọ́n sákìyèsí. Quran chapter 47 náà. Nígbà tó Ọlọ́run bá wọn sọ̀rọ̀ ńbẹ̀, Ọlọ́run ní mo pè yín olùgbàgbọ́ òdodo. Ẹ dákun, àyà Kùránì yìí, ẹ̀hẹ́n, Suratu Muhammad, Ọlọ́run ti sọ̀rọ̀. Táwa Quran chapter 47 yẹn níbẹ̀ tọ́lọ̀ ti bá wa sọ̀rọ̀. Ẹ já wo àyà ẹsẹ̀ 22 dé 23 nínú Suratu Muhammad. Àwọn ẹ̀gbọ́n tọ́lọ̀ bá wa sọ̀rọ̀. Ọlọ́run ní mo kọ́dà mo fẹ́ ka Yorùbá rẹ̀ káti ẹ̀ ká mú wulẹ̀ tó àsìkò wa ṣòfò. Nínú ẹwà Kùránì Yorùbá, Ọlọ́run ní ǹjẹ́ a lè máa retí pé tí ẹ bá jọ̀gá kí ẹ̀yin wá ṣe ìbàjẹ́ lórí ilẹ̀, ẹ ó sì tún já okùn ẹbí yín bí. Wáàsí nìyẹn pé àyíká tó bá wà tó bá jẹ tó lágbára ló lè pàṣẹ lórí ìlú ayé bó ṣe wù, ṣùgbọ́n má jákun ẹbí o. Torí pé ní ọ̀rọ̀ kan, Ànábì sallallahu alaihi wasallam ń sọ fún wa ní àdìsí kan, ó ní la yadkhulu jannata qati'un, la yadkhulu jannata qati'un. Ó ní kò ní wà ní jẹ́ náà olùjá, olùgé, olùrẹ́ tí bá ti ń gẹ̀rẹ́ nǹkan. Wọ́n wá ní kí ni túmọ̀ olùgá ẹ̀ Sufyan ó wá dá, ó ní túmọ̀, ó ní táwọn ẹni sọ ni pé kọ́tí rọ̀hìmà, Ẹni bá ti ń jákun ẹbí, Ọlọ́run ní òní àdébí lórí wà nìyẹn. Ó túmọ̀ sí pé bó ti wù ká lẹ́sìn tó, a gbúdọ̀ tún ẹbí wa sí. Ńlọ́fàárù àṣepọ̀ tí ń lọ lọ́rọ̀ wa ń bí, mo lè sọ pé ṣèṣe wa nífẹ̀ẹ́ bá ṣe sí mọ́kà, torí pé ká máa ṣèpàdé ọmọ ilé, pàdé mọ̀lẹ́bí, orinlẹ̀ ńlẹ̀ ìfẹ́ bí. Tá a bá sì gbọ́ dáadáa, okùn ẹbí yìí ni ó sọ Ànábì wa Muhammad àti Àbútọ́líbù àbúrò bàbá rẹ̀ ló sopọ̀. Olórí ẹlẹ́bọ mọ́kànlá Àbútọ́líbù. Ànábì ò torí ẹ̀ ó ló fẹ́ gbẹ̀mí ẹ̀ o. Ànábì Ọlọ́run lànà Muhammad o. Mùsùlùmí Islam ló gbé dání o. Àbútọ́líbù ò torí rẹ̀ ló fẹ́ gbẹ̀mí ẹ̀ o. Kódà nígbà táwọn kèfèrí Mẹ́kà fẹ́ pa ní Muhammad sallallahu alaihi wasallam, tọ́lú bẹ̀rẹ̀ sí jí sí Ọlọ́run. Àríkà àwọn àfáà náà kànú ọlọ́mọ lọ bá Àbútọ́líbù pé fún wa ní ọmọ yìí tí ń gbógun tẹ̀sìn wa yìí. Á fún ọlọ́mọ kan tí wọ́n ló fi dípò oníkẹ́ ẹ̀yìn mọ̀ gbọ́n kẹ́yìn fẹ́ mi lọ́mọ ọlọ́mọ kí n fi dípò ọmọ ẹ̀gbọ́n mi. Ẹ ọ pàtàkì ẹbí. Kódà ikú Àbútọ́líbù ó kún táwọn ẹbí ṣe jíra kó Mọ́kà lọ́mọ Mádínà. Ìyẹn bá a ṣe gbọ́. Allah Akbar, kábíyèsí Ọlọ́run. Àbútọ́líbù sì torí rẹ̀ gba Ìsìláàmù tó fi kó láyé o. Pẹ̀lú àìgbà Ìsìláàmù rẹ̀, ó pàtàkì ẹbí tó fi kú, kò jẹ́ kí ọjà àná Muhammad. Ànábì náà kò torí bá Àbútọ́líbù ọ̀gbà Ìsìláàmù kò fi àjẹ́ ànábì tọ́jú rẹ̀ tó fi kú ni. Ó túmọ̀ sí pé ìmọ̀ sokùn ẹbí pọ̀ ọ̀ràn yìí. Tá a bá wá lélẹ̀ lẹ́nu, báyìí bá tiẹ̀ bá ń bẹ láàrin oníṣẹ̀ṣe àti mùsùlùmí ilẹ̀ Yorùbá, táyà gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí kan náà, á pera wa lọ sínú ẹbí wa, á lọ bára wa sọ̀rọ̀ ní á lọ bára wa wí. Pé wá ń tẹ́ ẹ mú wá yìí kò sí ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, tá a bá sì wò dáadáa, eléyìí fa àṣepọ̀ ọ̀rọ̀ mọ̀lẹ́bí ni. Ara tó tún fa fàǹfà ni pé àwọn tí máa ń jẹ́ alátúnṣe lórí ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀, àwọn oníṣẹ̀ṣe tòde òní ti gbẹnu wọn sọ̀hún. Àwọn ọba wọn náà fojú sí wọn lẹ̀ náà làwọn ọba. Ìjẹ́pẹ̀sọ́lẹ̀ àṣà nìṣẹ̀ṣe. Ìjẹ́ ọba kò ní kéèyàn ọmọ ṣẹ̀sìn ẹ̀. Àṣà tó bá takò ẹ̀sìn ẹ̀ ni ò ní ṣe. Gbogbo àwọn nǹkan wọ̀nyí táwọn oníṣẹ̀ṣe náà bá wá sọ́jú ọ̀rọ̀ sáwọn èèyàn lọ́rùn, wọn ní di táwọn èèyàn sáfù. Ebi ṣẹ̀ṣẹ̀ gbogbo wájú ọdún. Bọ́ọ̀ ní bá fẹ́ jẹ́ fẹ́ ní sórí tí wọ́n ṣe fún un gẹ́gẹ́ bí àṣà, bẹ́ẹ̀ lọ́ba àwọ̀, bẹ́ẹ̀ lọ́ba àdúgbò kan, bẹ́ẹ̀ lọ́ba Ẹdẹ, bẹ́ẹ̀ lọ́ba Òṣogbo. Tọ́ ẹ pé àṣà ni kò ní nǹkan ṣe. Ṣùgbọ́n nígbà tó ṣẹ̀ṣẹ̀ bá ti wá wò pé tá a ṣe yìí lọ́mọ ṣe òní ṣe nǹkan míì mọ́ o lọ́ba àlú alọ́ba ní. Torí pé àwọn ìlú yìí náà, àwọn tí wọ́n di àáfàá tí wọ́n di pásítọ̀ yìí, àwọn bàbá wọn náà ni wọ́n ní àṣà tó ní ṣẹ̀ṣẹ̀ jókòó tì lónìí. Tó lè jẹ́ pé àṣà lásán ni. Fàpẹẹrẹ lọ́dọ̀ tiwa, wọ́n máa ń ṣe ọdún kan ní ọdún òrìṣà àbìdí. Èmi sì lákọ̀wé lé, mo wá lọ bẹ̀ níjọ́ kan máa lọ wò ó, ilé agbára ni, ilé agbára rẹ̀ ni, torí jagunjagun ni. Ilé agbára ti ń múra ní nǹkan yìí. Ṣé ẹ dáre lọ bẹ̀, ẹ wà lẹ́fẹ̀ẹ́ sọdún. Bàbá wa tó jẹ́ báyìí wọ́n gbà, ó sì gbìyànjú lẹ́nu mùsùlùmí pé ẹjọ́ bá lọ bẹ̀ kọ́ máa lọ, ṣùgbọ́n àwọn ń ta àwọn gẹ́gẹ́ bí ojú ọmọ, àwọn máa ń ṣe àdúrà, àwọn pè àwọn àfáà, wọ́n kéde àlẹ́ nínú ọmọ kéńgbà náà. Kò tí ì gbòdà náà ni àwọn mọ̀, wọ́n pè àwọn akíṣẹ́, wọ́n ṣàdúrà, wọ́n sì jókòó ní ojú àbà, wọ́n sọ ọdún tiwọn, wọ́n ní kí ẹni wọ́n fẹ́ lọ bí ọmọ lọ. Di sí ọ̀pọ̀lọpọ̀ ní ọlọ́bẹ̀ mọ́, ilé ẹ̀wọ̀ ò sì lọ ẹ̀yìn sì lọ wájú ni. Níta lẹ́bàá wọn ni pé nígbà tá a bá ti sọ páwa yìí sọmọ ìran yìí táyì pé àdínà ìran wa, a sì sójú gẹ́gẹ́ bí ìran wa, dúkìá tí bàbá wa fi sílẹ̀ tó jókòó ilé ní ilẹ̀ ní àmójútó, à ń tẹ́bí tó gbogbo ẹ̀ tí à ń jà ń ràn lọ́wọ́. Gbogbo nǹkan ìlọ́lọ́run gan máa ń wò mọ́ yàrá. Nínú àdìsí kan náà sàlá àsàlá, nígbà tí wọ́n sọ nípa kádàrà, tẹ̀síìrì pé tọ́lọ̀ ní ìyàwó ńlá mọ́ ìyàṣá wà yìí tó wà ní dàmú lè tẹ̀láàbì. Ọlọ́run ló mọ́ ní tọ́wọ́ padà ní ọ̀rọ̀ ẹ̀dá wá sí tó bá fi hàn ilẹ̀ ọ̀dọ́ ni ìyá tíra wa. Ànábì wa ní làyúrọ̀ lọ kádàrà ìlàbí duai wàlbí. Ànábì nìkan kò lè yí kádàrà padà, bó sọ ó nìkan kò lè yí kádàrà padà àfàdúà àti dáadáa ṣíṣe. Ọwọ́ ní dáadáa sí tó ń sọ mẹ́rin ṣe dá á sí dáadáa fẹ́ nìkan dáadáa yẹn ni pé ká máa sọ ẹbí pọ̀ bóyá sọnù. Ó lè láti sọ ẹbí pọ̀. Wọ́n á mẹ́rin ẹ̀wá pé ànábì sọ́bì kan náà pé ẹni máa ń sọ ẹbí pọ̀ yóò gùn lẹ́nu. Ó bá wà ní ìtọ́ Ọlọ́run pé yóò kú lẹ́nu tẹ́lẹ̀, Ọlọ́run á sì yí padà láti tẹ́lẹ̀ eléyìí. Kò ní borí ilẹ̀ jẹ́ jájó ló sẹ̀mí díẹ̀ sí. Tí bọ́lá ní kádàrá ń bẹ lọ́dọ̀ ẹ̀? Ló fi jẹ́ pé àwọn tí ń wo nǹkan ìfẹ́ ti kóra sáré òun báyìí já àfáà nítorí ọjẹ́ tí ń wọṣẹ́ aládàáwò lọ. Lódodo lè rí láàárọ̀ tọ́lọ̀ bá yí padà lọ́sàn-án kọ́. Lọ́ba jókòó lọ.
Ló jẹ́ pé Ọlọ́run gangan tó lọ́rọ̀ láàlọ́ bá láàlọ́ bẹ̀ bí àlámọ̀rí wọn tá a fẹ́ rí. Kọ́dà ẹ̀rí bẹ́nu tẹ̀síìrì tí ṣẹ́ni ọmọ rẹ̀ aláàlú máa fi ṣàdúrà ní Kàábà pé wọ́n Ọlọ́run tó bá ṣe pé o ti kọ aburú fún mi nínú kádàrá mi tẹ́lẹ̀, bá ń bá ń parẹ́, kó fi dáadáa rọ, kó fi dáadáa sínú kádàrá mi, bá ń fẹsẹ̀ rẹ̀ rí rẹ̀ lórí ṣàdúrà mi. Ó tún ìgbésẹ̀ bá ṣàdúrà yẹn, ó ti yí gbogbo ntásẹ̀ mọ́ ìbèrè padà tó lọ náà lọ̀rọ̀ ń bẹ lọ́dọ̀ rẹ̀. Ṣùgbọ́n látàrí eléyìí, kí lábàá wọn ni pé àwọn ọba bí tá a ti yà lọ́nu tó jẹ́ orí ìlú kọ̀ọ̀kan, àwọn ọba yìí náà ni wọ́n jẹ́ aṣojú àṣà lódodo, ṣùgbọ́n kì í ṣe ká máa bó òrìṣà. Kódà gẹ́gẹ́ bó sọ lẹ́yìn pé àwọn òrìṣà táwọn sọ ẹ̀fọ́ àpẹẹrẹ ìyẹn sọ ìyàtọ̀ tí ń bẹ láàrin Ọọ̀ni ilẹ̀ Ilé Ifẹ̀ àti gbogbo ọba ilẹ̀ Yorùbá. Torí nínú ìtàn Ifẹ̀ ń bí, Ọọ̀ni òrìṣà ni Ọọ̀ni ń jẹ́. Ìtumọ̀ ìṣà ni Ọọ̀ni ni òrìṣà, ọba fún àwọn òrìṣà. Nígbà táwọn gbogbo òrìṣà yìí ń gbélé Ifẹ̀, Ọọ̀ni ni ọba wọn. Bẹ́ẹ̀ni, àwọn bàbá máa ń wà wọn lójúdu àní Odùduwà àjọba lóòótọ́, wọ́n ti ń jọba nífẹ̀ẹ́ kó Odùduwà tó dé. O lè mọ lẹ́sẹ̀ ńlẹ̀. Ǹdẹ́gbọ̀n ni pé ààrẹ tí Ọọ̀ni ń lò, ọba kan ló ní ààrẹ Odùduwà sí bá ń fẹ̀. Tó bá ṣe pé Odùduwà lọ́sẹ̀ wá jọba àkọ́fẹ́ yìí, òní ó sì ààrẹ. Ṣùgbọ́n Odùduwà bá rè nífẹ̀ẹ́ ni, ààrẹ náà sì ni ọba tó bá jẹ Ọọ̀ni máa ń lò. Ló jẹ́ pé máa ń kí Ọọ̀ni Ọlọ́fin Àdìmúlà, torí pé wọ́n gbà pé Ọlọ́fin ni àgbà àwọn òrìṣà Ifẹ̀ nígbà náà. Ibẹ̀ ńkọ́ là ń lọ. Pé lábàá wọn ni pé láàrin àwọn òòṣà yìí, Ọọ̀ni ni òrìṣà, òun ló láṣẹ lórí àwọn òrìṣà. Ìkànnì yẹn, àwọn òrìṣà yìí ló wá gẹ́gẹ́ bí ọmọ ìlú fún Ọọ̀ni. Àwọn òrìṣà yìí wá lọ ìlú kọ̀ọ̀kan, wọn lọ tẹ̀dó. Fún àpẹẹrẹ yìí sí Ìkirè ní Èjìgbò ní Ìwó ní àwọn tá à ń pè lóríṣà yìí náà ni wọ́n lọ tẹ̀lé. Nígbà táwọn tó tẹ̀lé ìjọ táwọn á lo ìlú yẹn tí wọ́n sì mọ́, àwọn ọmọ wọn lẹ́yìn wọn táwọn ń jẹ́ àrólé wọn ní àwọn ọba tó kù fi ń jẹ́ aláṣẹ èkejì òrìṣà. Igbákejì òrìṣà ló di èkejì òrìṣà. Ẹ̀rí báwọn tẹ̀yìn tá a bá ti gbọ́ yé, òrìṣà ẹ̀dá náà làwọn náà. Ló jẹ́ gbogbo ọba àkọ́kọ́ tó ń pè nígbàkejì òrìṣà, ó délé di òrìṣà. Ìtumọ̀ òrìṣà ni pé bàbá rẹ̀ ẹni òrìṣà dáhùn tó tẹ ìlú rẹ̀ ló, òun ní ń délé dèé, kì í ṣe ń tà ń bọ. Kọ̀ wá túmọ̀ sí pé àmọ́ wá sọ pé kọ́ bá máa wá ṣẹ bọ tàbí kó máa ṣe rárá. Bákan náà, nítorí wọn bí fàǹfà yìí, ìpìlẹ̀ fàǹfà yìí gangan, kí ló wá fà á? Torí pé àlè ṣàlàyé lè tán àwọn tákàn mẹ́nu bà kálí bọ̀ yìí. Kí ni fàǹfà yìí pé àwọn àṣesí méjì kan tó wáyé lónìí láwùjọ tá a wáyé lónìí láàrin oníṣẹ̀ṣe àtàwọn ẹlẹ́sìn mùsùlùmí nífà. Àwọn oníṣẹ̀ṣe ìgbàlódé ti dáyé táwọn olùṣẹ̀ṣe ìwáṣẹ̀ mọ́. Torí pé ìṣẹ̀ṣe ìwáṣẹ̀ yìí, òun gan ló fi ìfẹ́ hàn láàrin oníṣẹ̀ṣe àti mùsùlùmí. Fún àpẹẹrẹ, odùfà kan bẹ tán pè ní òtún àméjì ọ̀la. Mo fi hàn yín jò níjọ́ tá a sọ̀rọ̀. Wọ́n fi ṣe play, kì í ṣàwà lahún. Bó jẹ́ pé onífàyàn bàbá tèmi náà. Torí pé bàbá tó bí bàbá àánú rẹ̀ Islam ti bẹ̀rẹ̀. Bàbá tó bí bàbá bàbá mi yẹn aláwo ni, awóṣe mọ́. Kọ́lá bàbá mi jẹ́ ó yé mi pé bàbá bàbá àwọn, wọ́n ní bàbá àwọn pé bàbá bàbá àwọn ló dífá. Nígbà wá dífá ló wá ní káwọn ọmọ àwọn lọ kírun. Kí ló sọ fún wọn pé ìrun làwọn ọmọ àwọn ò kì í. Bàbá yẹn sọ pé ká ní pé Islam ti bá òun, òun ti mọ Islam nígbà tó ń ṣe fáìlì, tàbí pé òun ò tí ì dàgbà, òun ìbá kírun. Kí ló fà ìdàgbàsókè ìgbàgbọ́? Wọn ní kódò táwọn ìgbé dání táwọn wò nù fáì nípa Ọlọ́run ọ̀kan inú Islam làwọn ti. Iná ní sọ̀rọ̀ nígbà wọn ní bàbá yìí wọ́n rí wá pé òtún àwọn ìjọba pé wọ́n bá kan láì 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 àwùjọ yìí náà ìfanu ìṣẹ̀ṣe ìwáṣẹ̀ ní sọ fáwọn èèyàn pé ẹ̀sìn kan bẹ tí ń jẹ́ Ìsìlámù. Tọ́jú ẹ̀sìn la wá tẹ̀lé, á sì inú wọn wá gbógun ti Ìsìlámù tó jẹ́ para ara ń tí ẹ̀sìn ìṣẹ̀ṣe ìgbà náà tí wọ́n ń pè lẹ́sìn tó jẹ́ fa ara ń tó mú wá ní. Ifá ti rẹ̀ pé ẹ̀sìn kan bẹ tí wọ́n ti ń pe láìláìláìláwo bá àti ẹ̀múrúkọ ẹ̀sìn tẹ́ bá ti rí láìláìláwo nìkan sọ yẹ káwọn máa bá àwọn tí ń pe lẹ́yìn ìjà nígbà tó ṣe pé fàgẹ́ náà lọ sọ pé yọmọ wa. Ó túmọ̀ sí pé àwọn nǹkan yìí àìgbàgbọ́ yìí ìṣẹ̀ṣe ìgbàlódé tún tọ́ dáyé lónìí táwọn èèyàn gbọ́sẹ̀ yé tán láwọn sì ṣẹ̀ṣẹ̀ ló fa ìmọ̀ gbógun ti ẹ̀sìn mùsùlùmí. Bẹ́ẹ̀ náà làwọn àáfàá sànmọ́nì ìgbàlódé tó láwọn bàbá wa tàná, láwọn àáfàá tàná, àwọn tẹ̀lé súnà náà sàlẹ̀ àṣàlá, wọ́n tẹ̀lé àlànà níbi ìtàyẹyẹ. Bọ́rọ̀ bá le tán, Àdúrà ni wọ́n lọ sí. Fàǹfà kọ́ ni wọ́n máa ń fà. Eléyìí sì ṣe àtọwọ́dá. Ẹ̀rẹ́ lè bẹnu Kùránì kẹ́rin. Ẹ̀já lọ wo Suratul Al-Imran ayé 61. Nígbà tí ọ̀rọ̀ wáyé, ẹ wò, ẹ̀já wo tọ́lọ̀ sọ mbẹ̀, Quran chapter 3, bẹ́ẹ̀ náà Quran chapter 3 verses 1. Nígbà tí àwọn ẹlẹ́sìn kan wọ́n bá nàbí ṣe fanfà lórí pé Ọlọ́run bímọ, Ọlọ́run ò bímọ, Ọlọ́run bímọ, wọ́n jọ ń fà á. Ó wá dá àyè kan tí kò ní ó di rògbòdìyàn, Ọlọ́run ní kò lè tó bá sọ fún wọn. Ọlọ́run ní ṣùgbọ́n ẹni tó bá bọ̀ jiyàn nípa rẹ̀ lẹ́yìn ohun tí ó wá bá ọ nínú ìmọ̀, torí mi ìfẹ́ gbà ìwọ àbámọ̀ kákí rẹ̀. Ṣùgbọ́n tí mo fi sọ lẹ́yìn pé tá a bá tú, àwọn kan lè sọ pé àfa àwọn ìtùkùtù ní tú bó ṣe tú fúnra rẹ̀ ni. Mo fi ń ka Kùránì Yorùbá ká lè gbọ́ yé. Pé tọ̀ bí wọ́n sì bá bó tẹ̀ jẹ́ pé àwọn padà tù bá ń lọ, ṣùgbọ́n Yorùbá náà tá a bá ti gbọ́ tá a fẹ́ mú bẹ̀, kò ti yé wa náà. Ọlọ́run ní ṣùgbọ́n ẹni tí ó bá bá ọ jiyàn nípa rẹ̀ lẹ́yìn ohun tí ó wá bá ọ nínú ìmọ̀ tó ti hàn sí kí ọ pé Ọlọ́run ò bímọ, Ọlọ́run kò sọ̀rọ̀, ẹni tó bá bá ọ jiyàn pa ẹ̀, kí o sọ pé wípé ẹ wá kí á pe àwọn ọmọkùnrin wa àti àwọn ọmọkùnrin yín, àti àwọn obìnrin wa àti àwọn ọmọbìnrin yín, àti ara wa àti ara yín. Lẹ́yìn náà kí á gbàdúrà taratara, kí á sì tọrọ ìgún Ọlọ́run lé àwọn òkúrọ́ lórí. Ọlọ́run ní káàdì bí ó yọ̀dà sí wọn o. Tí bàbá bá ti wáyé báwọn, ẹbẹ̀ lọ́hùn, ẹni tó bá parọ́ kọ́lọ́ wọn dájọ́ lé lórí. Ìyẹn náà bàbá wa àtàná ń lò tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ bàbá àgbà náà bí wọ́n ti kéré mọ́ ẹ̀rí pé wọ́n pọ̀ tó mùsùlùmí tòní. Kákíyèsí nǹkan méjì o, àwọn mùsùlùmí àsìkò yìí. Àwọn mùsùlùmí ìgbà náà kéré púpọ̀ ju ti sin lọ. Nígbà náà sì lọ́ba ń jẹ́ kábíyèsí. Tó yẹ pé kò tí ì sófin èbó tó lè mú ọba tó ọba sí nígbà náà sí pé. Ìgbà náà wà láàfáà ti ń jẹ́ bàbá ọba. Tẹ́lẹ̀ mọ̀ pé nǹkan kan bẹ láàrin. Agbára kan lọ́run fún àwọn àfáà ńgbà náà tó fi jẹ́ bàbá ọba. Bàbá wa kan sọ̀tàn nílùú wò láwọn àwọn àgbà àfáà wa nílẹ̀ yìí. Bàbá wa Sheikh Mudasi Muhammadu Rọ́bì ọlọ́ba lọ́rẹ̀ mi wọn, àwọn Imam Islam dín ilẹ̀ fẹ̀. Wọ́n sọ ìtàn kan tó ṣẹlẹ̀ nígbà náà wò pé ṣe ẹ̀gbẹ́ láyé ìgbà yẹn lábẹ́ Ọ̀yọ́ empire pé ìbò tó dé Aláàfin ló ń lu gbogbo lẹ́gbà náà. Pé ọwọ́ arán àwọn ẹmẹ̀wà rẹ̀ wá ọba kan ní bẹ́ẹ̀ wò gbà náà wọ́n á pé ẹ sọ pé ọba yìí òun fẹ́ rí. Wọ́n ní kan náà àwọn àgbà àfáà tí ń bẹ lọ́dọ̀ ọba wò gbà náà wá ní tọ̀. Ọba fi ọmọ lọ, ọba ẹ mọ́ lọ. Aláàfin àní ẹ mọ́ lọ. Wọ́n nígbà tó wá ráwọn èèyàn wá bí ẹ̀kejì bí ẹ̀kẹta, ọba yẹn wá jáde sí àwọn tí Aláàfin ẹ wá o. Ọba olóhùn ọ̀wá o, èmi sọ, èmi mo ní ọmọ lọ o, kò sì ní wá. Òwe tí a bá fẹ́ fi ọba yìí ṣe, èmi ní ká ẹ fi ṣe. Wọ́n ní bí àáfàá ṣe gbọ́ ọba kalẹ̀ lọ́wọ́ àṣẹ Aláàfin gbà náà nù. Báyìí báyìí náà ní lọ káàkiri ìlú. Nífẹ̀ẹ́ bí amọ̀pá táwọn àáfàá àgbà náà kó. Torí pé àáfàá bá lọ bá wọn, ìtumọ̀ ẹni pé àáfàá níbi lẹ́yìn ọba. Tá tọ́ba lọ máa ń sábà tọ́rọ̀ bá le tán. Lónìí ńkọ́ sáàbò tó wá dẹrú ọba. Àwọn àáfàá táwọn sọ ńgbà náà làwọn ìmáàmù tàbá àwọn àáfàá tó pàtàkì nílùú. Tó fi jẹ́ pé àwọn nǹkan àgùrọ̀ kíyèsí. Eléyìí á lọ mọ̀ pé ọjọ́ wa fa fanfa yìí náà ni àáfàá ìgbàlódé àti oníṣẹ̀ṣe ìgbàlódé. Ọ̀pọ̀lọpọ̀ àbá ń sìn à ń tápà bàbá yìí, aram, bídíà, kúfúrú. Mo sì gbọ́ tẹ̀kan tó ṣẹlẹ̀ tán ló ṣẹlẹ̀ ńlẹ́sà lásìkò ọba gúnlẹ̀jì ká ni wọ́n sọ̀tàn yẹn. Pé bàbá kan náà ti ń júwe pé kò sẹ́lòmíì àfọlọ́hún. Wọ́n lẹ́nìkan wá bá jiyàn pé irọ́ ní kíníkan. Wọ́n ní bàbá yẹn wá ní kò lé ọba yẹn náà fìlà. Ọ̀pẹ́ sígbà náà lẹ́ni tó sọ̀rọ̀ ẹ bẹ̀rẹ̀ sí gbó bí ajá. Ẹ jẹ́ á wá táwọn bàbá àgbà náà ń lò yàtọ̀ sí ká máa ṣẹbọ. Tó a gbé gbàgbọ́ ni wọ́n ní káwọn náà ṣiṣẹ́ fún gbàgbọ́ wa. Ọmọ ìyá mi kan sọ̀rọ̀ kan fún mi lẹ́yìn, mò ń tú àyà kan tọ́lọ̀ sọ sọ́tò àgábùnù nípa ìyá àtò kọ́líbì bí ẹ tó bá gbọ́ lọ́wọ́ gbọ́ lọ́mọ tọ́kọ̀ àwọn sọ́nà. Àáfàá yẹn wá ń jẹ́rìí sí ọmọ ilé ẹgbẹ́ ni. Ó lódodo lọ̀rọ̀ yẹn, ó lóyún máa ń ṣẹlẹ̀ sóhun nígbà tó wà secondary school. Tó ó ní tóun bá ṣe nǹkan tó lè wọ́n wà lọ́mọ sáásí. Òun lọ serious, òun máa sin lọ. Ó ní débi pé wọ́n ti wá sọ̀rọ̀ lẹ́nu, olólùwọ́ wà fi hàn. Tó máa gbọ́dọ̀ kí ni màmú òun jímọ̀ tòní o, jímọ̀ tí ń bọ̀ yìí. Olólùwọ́ fi hàn pé súrà báyìí ni màmú ọkà. Ojú bàbá yìí ó sì ní jímọ̀, òun sì sọ àwọn èèyàn, má jẹ́ jímọ̀, òun sì bá bẹ́ẹ̀. Ayé àgbẹ̀ sọ àtàgágùn, Ọlọ́run mọ́ yáàdì láà, mọ́ ẹ̀mọ́ inú ìbílẹ̀ yàdí láà pẹ̀lú ẹni tó bá gbé àwọn ọlọ́ba á mọ̀ tọ́ka àwọn sọ́nà.
Ọ̀pọ̀lọpọ̀ náà wà tọ́lọ́ ń bá wa sọ̀rọ̀ láwọn gẹ́gẹ́ bí ẹni Ọlọ́run. Kí ló dé lè yọ̀ wá ṣẹlẹ̀ mọ́? Ó túmọ̀ sí báwa la dúró déédéé. Nínú ilé bá ń bẹ, mo lè sọ irú mọ́sáàsì dọ̀dọ̀ wa. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ní ti mọ́sáàsì. Ó mọ́sáàsì yẹn fẹ̀yìn ti ìkànnì àwọn ọmọ ọba alẹ̀ nígbà náà, nínú àwọn ọba alálẹ̀ ìgbà náà. Wọ́n lọ́mọ ọba yẹn lu ọlá gbogbo ilẹ̀ lọ́fẹ́ fi kọ́lé. Ó fẹ́ gba ilẹ̀ mọ́sáàsì mọ́lé, àwọn àbá yẹn ní rárá. Ọwọ́ tẹ́fàdé mọ́sáàsì wọn, ọwọ́ ń bọ̀ kọ́lé kan mọ́sáàsì, ó tún wá lọ lẹ́gbẹ̀ẹ́ yẹn, ọwọ́ tún bẹ̀rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ níwájú, ọwọ́ kọ́lé lọ. Wọ́n bí àwọn bàbá pé kí ló dé tí ó ṣe pé mọ́sáàsì wà láàrin ilé, wọ́n wá sọ̀tún yẹn fún mi. Wọ́n nígbà náà gbogbo ọgbọ́n ló ta pé wọ́n lọ́nà ó fà wọ́n lé àwọn láwọn ọgbà sẹ́yìn ibi tí mọ́sáàsì wà lélẹ̀. Wọ́n sì lóògùn, wọ́n sì lágbára. Wọ́n wá ṣe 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 apá àwọn ọ̀ká àwọn ìmáàmù ìgbà náà. Kọ́dà àwọn ìmáàmù ìgbà náà ni wọ́n tún padà pàṣẹ fún wọn. Kí làwọn bàbá yìí lò? Ṣùgbọ́n àwọn tòní àwọn sọ pé kúfúrú, ṣíríkù láì ní wádìí. Tó yẹ kó àwọn nǹkan wọ̀nyí àti ká lọ kíyèsí. Mo sọ lẹ́ẹ̀kan pé bẹ́ẹ̀ bá tiẹ̀ sọ pé agbósúnà yìí òun ṣe bídíà àbá wa, ọ̀dà ọ̀rọ̀ tọ́lọ̀ ń sọ ní sùràtù káàfù yẹn ayà tó gbẹ̀yìn gan. Tọ́lọ̀ ní ẹni tó bá ń fẹ́ bá ìpàdé náà pẹ̀lú ọkọ̀ mọ́ mọ́lógún mú wọn lọ́hùn nínú ìjọsìn, nínú ìjọsìn ni o. Táwa lọ wò ó tó wá sí pé rìyáwó lọ́lọ́run sọ bẹ́ẹ̀. Sọ́pọ̀lọpọ̀ àwọn àbá àtòjú òjò wá fi rìyáwó, àwa ládájú, èmi mọ́ dájú, wọ́n lọ́ dájú. Ẹ̀wùn táwa sọ̀rọ̀ àwàdà lónìí. Tẹ́lẹ̀ yóò ti wá bí ìyẹpẹrẹ àfáà lónìí. Àfáà bàbá ọba lánàá, bàbá àdẹrù ọba àdẹrù ọba lónìí. Látàrí gbọ́pọ̀lọpọ̀ ń táwọn àfáà ń ṣe, àbá wa, Ọlọ́run kí àwọn bàbá tàná, bàbá tèmi jẹ̀mọ́ ní kòkè o. Bàbá mi nínú táwọn àfáà ṣe wọ́n àṣìbá wọn, wọ́n nígbà táwọn gbọ́njú, èwe wú ẹmu ni wọ́n fi ń ṣe yìí búrẹ́dì gbà náà. Torí báwọn àfáà àgbà náà sá fún àràámù, wọn yìí jẹ búrẹ́dì. Torí èwe wú ẹmu tó fi ń ṣe yìí. Àwọn jẹ̀mọ́ nǹkan yìí jẹ́ kámọ́tò wá sọ pé ìmáàmù jọ. Ẹ wá wo tébílẹ̀tì dáhùn lónìí, ẹ wo àgbo dáhùn lónìí. Kọ́dà àfáà ni wọ́n mọ̀ sọ pé kò lè tó bá wọn. Kásá kọ́ sáyé ní ká tó mọ̀ sọ lẹ́nu àfáà. Àfáà ni wọ́n mọ̀ sọ pé àwọn ní àwọn tó fi mọ kó àwọn èèyàn pé ẹja ti bẹ́nu àwọn tí wọ́n ń lu jìbìtì nù o, tí wọ́n fi sáyé nù sọ́lọ́ sọ bẹ́ẹ̀. Eléyìí lọ́fà tó mú ìyẹpẹrẹ fọ́pọ̀lọpọ̀ àfáà tòní tó wá jẹ́ pé à ń ṣàdúà kò tètè gbà. Á sọ fún wọn pé tọ̀ bá dán wò ó jìyà láì tí ìsọdún ìyà tí ó jẹ yóò sì máa jẹrú ẹ̀yìn látọ̀dọ̀ Ọlọ́run lọ́dọ̀ àwọn àfáà tàná. Ṣùgbọ́n tó lónìí àwọn àsọpọ̀lọpọ̀ àdúrà kò ní rí bẹ́ẹ̀. Ọwọ́ àti táwọn àkànṣe àjò kò yẹ kó dà báwọn, kò yẹ kó dà báwọn. Àdúrà yẹn ni ká lọ mójútó. Bẹ́ẹ̀ a sọ pé àwọn ẹni ṣe tó dáa náà mo sọ ṣáájú. Àwọn oníṣẹ̀ṣe ìgbàlódé tán wọnú ìṣẹ̀ṣe torí mi ò tẹ̀mọ́ tán sí báyìí. Ọ̀dà àbá wa nígbà tí wọn lóun ṣe ṣẹ̀ṣẹ̀ ẹ̀dá kan bàbá mi Ọlọ́run bá fọ̀run kẹ́ wọn. Wọ́n ní torí àwọn mọ àsìkò díẹ̀ tó gbọ́ kò láyé. Wọ́n ní mo á gbé wọn ní ìgbà ayé tà náà àti tòní èwo lọ́dà. Wọ́n ní tòní dáa ju àwọn lọ. Torí pé ìgbà yẹn láyé ìṣẹ̀ṣe wọn kọ̀sẹ́ wù. Àṣà ìbàntẹ́ ni wọ́n sàn mọ́jì. Wọ́n sì wọ bàtà adẹjá. Nígbà náà òkè jẹ́ ni wọ́n ti rà. Wọ́n máa fẹsẹ̀ rìn nígbà náà kò sí mọ́tò. Wọ́n fẹsẹ̀ rìn lọ yẹn fọ́rọ́gì. Wọ́n wálé, wọ́n sì kẹrù wálé. Ọ̀pọ̀lọpọ̀ wà lóko. Wọ́n ní ẹ̀sọ́ aṣọ táwọn ní òjú ẹ̀sìn kíkan lọ, ẹ̀sìn kí olófì, òfin ni wọ́n fi ń sẹ́yìn kófin náà máa lu aṣọ. Wọ́n ẹ̀sìn kíkan ń gbọ́ ọdún léyà làwọn máa wọ̀. Táwọn bá ti wálé wọn wọ̀, táwọn ìjókòó wọn tún bọ́ ọlẹ̀. Kọ̀sẹ́ wù, ìbàntẹ́ ni wọ́n mọ̀ káàkiri ní oko. Ìrú jẹ wọ́n ní o, ẹ̀fọ́ jẹ wọ́n ní o, bó ṣe mọ̀ lára náà. Wọ́n sì ń lo gbèsè ayé bá náà. Ẹ̀wọ̀n kan. Ṣé gbèsè ṣe eléyìí wá nílẹ̀ sọ́dà? Nígbà náà ilé ewé ni wọ́n ń lò. Ilé ewé kò sí pa. Àtùpà alámọ̀ nínú wo gànà là ń gbé sí. Èmi náà gbájú bá díẹ̀ ńbẹ̀ tọ́lọ́dọ̀ bàbá mi gbogbo. Gbogbo àwọn nǹkan wọ̀nyí tá a fẹ́ ká lọ gbé yìí ni pé ntọ́ bá ja nítorí pé ìrìn àjò ṣẹ̀ṣẹ̀ ọ wà nínú táwa náà ṣe kódà pẹ̀lú àánú Ọlọ́run sì rọrùn. Torí ẹ̀ mo ti ń kọ àwọn ìwé kan, mo mọ̀ mọ̀ ṣe ṣáà mo ń kówè jọ lórí ẹ̀ pé ọ̀rọ̀ oníṣẹ̀ṣe àti mùsùlùmí ilẹ̀ Yorùbá kí lọ́nà àbáyọ. Ibẹ̀ mo ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti mọ̀ pé ìṣẹ̀ṣe mọ yí padà. Ìrìn àjò ṣẹ̀ṣe péjì mẹ́ta ni. Ìṣẹ̀ṣe ìgbà wáṣẹ̀ ń bẹ, ìṣẹ̀ṣe àtúntò ń bẹ, ìṣẹ̀ṣe ìgbàlódé la wá wà yìí. Ìṣẹ̀ṣe àtúntò ni reformed. Nígbà táwọn òyìnbó dé, ọ̀pọ̀lọpọ̀ ṣẹ̀ṣe ni wọ́n reform.
Torí pé àwọn ìṣẹ̀ṣe táwọn tí ọ̀bá ìgbésí ayé ọmọlúwàbí nígbà náà, àwọn ìbò tàbí pé rárá, èyí ọba òfin wọn yí padà ọ̀pọ̀ bẹ́ẹ̀ káwọn ìbò tó dé. Tí bàrà àṣẹṣe náà ni èyí ni wọ́n fi bo òòṣà. Àwọn ní rárá, kò rí bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ para yín. Kódà a máa ń gbọ́ kan lórí afẹ́fẹ́ tí wọ́n máa ń sọ káàkiri. Ìkan nínú àwọn ọba tó gbajúmọ̀ ilẹ̀ Yorùbá ìgbà náà tí wọ́n lọ mú ọmọ oṣù 13 tí wọ́n fi ṣe tutù láyé àwọn èèbó ni. Àtọ́ba yẹn àti babaláwo tó ràn àtàwọn ìránṣẹ́ rẹ̀ wọ́n hàn jùmọ̀ pọ́bílì torí pé àwọn ọ̀gbà ìgbàkúgbà láàyè. Nígbà tó fi èèbó wá ní tó tako léyìí, àwọn náà wá tún ṣẹ̀ṣẹ̀ ètò pé rárá, àwọn ṣẹ̀ṣẹ̀ yìí kò bá gbèsè ayé ọmọlúwàbí ẹja yìí padà. Ló fi jẹ́ gbogbo ìgbà gbọ́dọ̀ mójútó. Ṣùgbọ́n tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá mùsùlùmí tòní àfẹ́ẹ̀sìn àgùdọ̀ kọjá àlàní pé ẹ̀sìn ní Ìsìláàmù kì í sàṣà. Ló mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àáfàá tó kọ́ wọn gbọ́ yé òfin Ọlọ́run Ìsìláàmù kì í sàṣà. Bẹ́ẹ̀ já àáfàá kò túmọ̀ sí kọ́ wọn sí jákujáku. Àmọ́ àti bá àáfàá ní wá ẹ̀tọ́ bá já àáfàá ńkọ́, ńgbọ̀ já àáfàá ńkọ́, ìwọ gan ló yẹ ká gbófin Ọlọ́run lọ́dọ̀ rẹ̀. Ọlọ́run ní mọ́lámíyà fún mi lọ́wọ́ fà tó bá ti dájọ́ pẹ̀lú òfin àwọn Ọlọ́run lórí rẹ̀ kò kí ní tó ló gbé lọ́wọ́ lẹ́sìn. Láyé ní Ọlọ́run kí wọ́n lọ ní sọ́gbà. Ọlọ́run ní àtàwọn náà náà sàbìlì rí wàtázà náà àfúsà kún wọ́n tẹ̀ kúnlẹ̀ ní kìtàbà àbàlá káàkiri náà. Ó jẹ́ pé àwọn ẹlẹ́sìn ní Ọlọ́run fi ọwọ́ máa fà tó ní. Ẹ̀yin wọn pa àwọn èèyàn láṣẹ dáadáa, ẹ mọ̀ pàbàjẹ́ fáwọn èèyàn, ẹ̀tún kátírà yẹn tẹ́ ẹ̀ mọ̀ pé yìí lọ́ba Ọlọ́run ní àbàlá àbórí yàn wá pé àbẹ́ẹ̀ sí làákàyè. Ó túmọ̀ sí pé gbogbo wa la gbọ́dọ̀ yẹra wa wò, a gbọ́dọ̀ modernize ẹ̀sìn débi pé àyà pàtó lọ́n tàbí sàlá sàlá. Ọ̀làjú gan lẹ̀sìn, àbáwá ọ̀làjú lẹ̀sìn, torí pé àdìsí gan bẹ tàbí sàlá sàlá tó mú wa, àní ọ̀làjú tí ń bẹ́nu àdìsí yẹn tán. Ànábì ní mo ya iṣu mi ń kún fàṣọra àtìláfà kẹdìrọ̀ ẹgbẹ́ mi rẹ̀ bá gbóná yín ó rí apatọ́ pọ̀ nú ẹ̀sìn. Oríṣiríṣi ẹgbẹ́, oríṣiríṣi ìjọ, oríṣiríṣi mọ̀sáìbù, oríṣiríṣi fátó àwọn ọmọ wa. Ọlọ́run wa ànábì wa ní alaykum bi sunnati wa sunnati làfà rọ̀ṣìdínà àlùmọ̀ àlìyìn. Ó ní súnà ní àná Muhammad dọwọ́ yín o, àti súnà àwọn àròlé mẹ́rin mẹ́rin àfinimọ̀nà. Kí làwọn gbé súnà ànábì àfáwà? Súnà ànábì ní nǹkan mẹ́ta: ntá ànábì sọ, ntó ṣe àti tí wọ́n ṣe lójú ànábì tí ọ̀tá kù. Tá a bá wá tẹ̀lé mẹ́tẹ̀ẹ̀ta, ẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ development ojú ayé ànábì ló ti ṣẹlẹ̀. Lẹ́yìn wá súnà àwọn àròlé mẹ́rẹ̀ẹ̀rin àfinimọ̀nà. Ìtí Abubakar sọ, òun làrólé àkọ́kọ́ tó sọ, ntó ṣe àti tí wọ́n ṣe lójú ẹ̀ tí ọ̀tá kù, ànábì ní àtẹ̀lé. Tọba fẹ́ wá development Islam, ká bọ́ sí generation Umar khalifa kejì, ntí Umar sọ, ntó ṣe àti lójú ẹ̀ tí ọ̀tá kù, ànábì ní àtẹ̀lé. Khalifa kẹta ìṣẹ́ ní Usman bunu Affan rẹ̀ yàrá àyìn, ntó sọ, ntó ṣe àti wọ́n ṣe lójú ẹ̀ Usman tí ọ̀tá kù, ànábì ní àtẹ̀lé. Khalifa kẹni Sayyidina Ali karamala wajha, ntàbí sọ, ntó ṣe àti ntó ṣe lójú ẹ̀ tí ọ̀tá kù, ànábì ní àtẹ̀lé. Tábà fi tẹ̀lé ìṣesí àwọn mẹ́rẹ̀ẹ̀rin, gbogbo development Islam yóò ti pé. Kí làwọn ń wá kiri? Àfáà mi nítorí bẹ́ẹ̀ sì òye wọn, wọn kàn bàbá àbójú wọn ti wá lọ kọjá àlà lọ́wọ́ afa táwọn oníṣẹ̀ṣe ń sọ pé àwọn náà ń bẹ lára àwọn. Èmi máa ń sọ ẹwà níwò tí ń bẹ lọ́dọ̀ wa ní tó fi yẹ ká pera wọn sákèésí pápá wa àfáà ilẹ̀ Yorùbá, mùsùlùmí ilẹ̀ Yorùbá, àwọn aláàbí náà ṣẹlẹ̀ wa. Àwọn oníṣẹ̀ṣe mi ò rí wọn sí nǹkan kan, kò sí bẹ́ẹ̀ lọ́tọ́ lè mú bá wa káwọn ọmọ kóra wa lọ́kàn sókè. Bẹ́ẹ̀ bá ló ń fẹ́ sì ṣẹ̀ṣẹ̀ ní ìsìnkú lè gbá ti bàbá mi lọ́wọ́ mi yọ yà sílẹ̀. Bọ́ọ̀bà ṣe bọ́ọ̀bà tó bá pé àjìdí lòun lò tẹ́lẹ̀ tó fi jẹun kiri ayé gẹ́gẹ́ bí babaláwo ìlànà yẹn lòun lò tẹ́lẹ̀ tàbí oníṣẹ̀ṣe kan tí ọba tí Ọlọ́run pé mo jẹ́ mùsùlùmí tẹ́mi jọ máa yìí, ó fi ṣẹ̀ṣẹ̀ ńlẹ̀ òní ṣe mọ́ ni, ó lè sọ pé mi sọ máa yìí mọ́ torí kò ní ṣẹ̀ràn wa. Bẹ́ẹ̀ náà tọlọ́bàtálá, bẹ́ẹ̀ ni tọlógun, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ló fi jẹ́ pé àwọn nǹkan wọ̀nyí kò yẹ kí àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá ká máa wá fa wàhálà torí tí ò tó kàn lódodo. Ta lọ́lọ́run tó ṣe ọ̀dà? Wàláì kódà, pàápàá jùlọ Kùránì tó lọ jó kódà, torí pé nínú lọ́ọ̀ gan irú ẹni bẹ́ẹ̀ ó ń fọ́ ẹ̀rí crisis by provocation. Àwọn èlé dá wa lálẹ́, incitement ò lè dá wa lálẹ́. Kọjá tá à ń sọ yìí, ẹnìkan bú ànábì Muhammad sàlẹ̀ àsálà láì generation ti wà yìí onílùú èbó, bóyá London àbí US, ó wà lórí nẹ́ẹ̀tì lọ́wọ́. European wọn òyìnbó kan tó jẹ́ lọ́wọ́ charges court, ìjọba wa gbé European Court of Human Rights ni wọ́n dájọ́ yẹn, wọ́n lẹ́ni yẹn mẹ́wọ̀n ni gbogbo wa bú ànábì Muhammad sàlẹ̀ àsálà. Ọlọ́run sì wọ́nu àwọn náà pẹ́ ẹ má bu àwọn táwọn ẹni pè lọ́lọ́wọ́ wọn mọ́ o, wọn dá kan mọ́ o.
Ọlọ́run ti lójú, Ọlọ́run tí wọ́n nu lójú wọn o. Ní ìsìn ìbéèyàn bá pe àgìdí lọ́lọ́run bó ṣe gbọ́n mọ́ ni bàbá tèmi ni, ó sọ pé èmi lọ́mọ Ọlọ́run rẹ̀, àbí ìtumọ̀ rẹ̀ ni mo sọ lù kan ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà tí wọ́n ń gbé ọdún ìṣẹ̀ṣẹ̀ wá tó ẹ̀sẹ̀ wáyé. Táwọn sọ pé àwọn tó ṣẹlẹ̀ yìí tí ò ní dá wàhálà lẹ̀ torí pé ìṣẹ̀ṣe yẹn àwọn kan ti sì lò lẹ́ẹ̀fẹ̀ nígbà láyé bàbá táwọn wá ń sọ kọ́lá tó dé tọ́lá jù ọ̀bá dé ni bóyá àwọn ìbámu lálẹ́ àdá ṣùgbọ́n nígbà tó ti wá dé Ọlọ́run wá ṣẹ̀ṣẹ̀ wá dá àwa ń lò lọ́nà tó dáa. Mo wá ń sọ mo ní ṣé kò tún ní wó àwọn nǹkan tí àwọn bàbá wa ń sọ tí ń bà wá lẹ́rù gbà náà, ṣé kò tún ní wá sáwùjọ wa? À ń sọ pẹ̀lú ẹnìyẹn jọ náà, ọ̀dọ̀ àfáà nìkan mo wà, kì í ṣe ilé Ifẹ̀ ni mo wà, ìkan nínú lu mùsùlùmí lẹ́yìn nípínlẹ̀ Ọ̀ṣun wa ìpín ní sọ̀rọ̀ náà fáwọn ìdí kan àbómi. Ẹnìkan wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà wọ́n á sì ṣe ó sàkúmọ́wọ́ kí ni bẹ́ẹ̀ mùsùlùmí sì máa ń sẹ́nu ṣé kí wọ́n fáwọn ẹlẹ́tọ̀ọ́ ta wọn ní. Àní wọ́n fi ṣùgbọ́n ṣé wà tí kò tún ní máa dí ẹ̀tọ́ ọmọ ènìyàn lọ́wọ́, ṣé ìpòrúurú ọkàn ìbẹ̀rù tún ní máa wà látàrí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìlànà táwọn èèyàn ń lò tẹ́lẹ̀ tí dẹ́rù bá àwọn èèyàn. Àsásọ ló bá yẹ nígbà tí wọ́n wá yá tọ́lọ́ wọn wà mú wọ́n wá ń gbé kejì rẹ̀ sọ̀rọ̀ pé mọ́dà wọn lọ́wọ́ òun ọ̀dà kankan mọ̀ ọ̀rọ̀ yáàsì ọ̀rọ̀ lájìjì mọ́ làjà tó ní pé mo ti wọ yàrá bí àwọn tí mo ti wá mo ní bàbá ẹ wá ọ̀rọ̀ tẹ̀sán ẹ parí ẹ̀ ẹsẹ̀ lájìjì mọ́ làjà ẹ parí tẹ̀sán ní máa ń wò mí. Mo ní àwọn àgbà mọ́ sọ pé àjìjì mọ́ làjà àwọlé Ifẹ̀ àwọn onígbà wọn gbọ̀wọ́ bàbá gbà wọn gbọ̀wọ́ àwọ̀ àtẹ ọwọ́ aṣọ ẹ àfúnjẹ àlàbí àti ìṣẹ̀lẹ̀. Mo ní kí ni ìtumọ̀ ẹ sọ fún mi kí ni jẹ́ àgìdì gangan gangan àgìdì mọ́ làjà èèyàn ní àbájẹ̀nù àbídábà àbí kíní kan ẹ àwọn ọmọ ilẹ̀ bàbá mi láíláí nù kò yí ọ bàbá ọmọ ilẹ̀ bàbá mi láíláí làgìdì mọ́ làjà lódodo òrìṣà ni òrìṣà dá ó ní mọ̀ ọ̀tá ọ̀jẹ̀ lásán ṣùgbọ́n èèyàn ti wá báyìí náà. Mo ní bàbá tèmi làgìdì ọwọ́ sọ àwọn bàbá mo ní ìran rẹ̀ lè mí àrọ́mọdọ́mọ rẹ̀ lè mí mo lè já àfà. Mo ní kí wàá nìtumọ̀ àgìdìmọ̀lájà wo lè fẹ̀ kí nìtumọ̀ àwọn onígbà wo ń gbọ̀wọ́ bàbá gbà ń gbọ̀wọ́ wa tí a wá yá kò lè yọ ṣùgbọ́n tó wá fẹ́ mọ̀ wá lè fẹ̀ á pìtàn rẹ̀ fún ọ ìtàn kan ló bí. Àwọn onípa táyì amórípa tó nífẹ̀ẹ́ irú àdúgbò wa ní sàjà wọn kó iṣẹ́ rẹ̀ ló bí ajá wọn kó sì tìtàn kan lélẹ́yìn bẹ́ẹ̀ ni ibi tó tó ju alapa sí bẹ́ẹ̀ ni tó sọ́pàtà lápá sí bẹ́ẹ̀ ni ibi tí gbogbo wọn bẹ́ẹ̀ ni wọ́n lapa tó sì forúkọ wọn sa àwọn àdúgbò kọ̀ọ̀kan látara ṣẹ́ rẹ̀ tí wọ́n sì. Ìyẹn ló yẹ káwa máa ronú kàn káwa náà tẹ̀síwájú pé ibi táwọn bàbá wa bá ṣe eré dé ìka tẹ̀síwájú. Lódodo Ọlọ́run tó sọ ti mọ ó yí Ọlọ́run jù wá lọ. Yàtọ̀ sí pé à ń bú Ọlọ́run àwọn kan bẹ́ẹ̀ bá bú àjù lọ́nà tí ò tọ́ ní sí ń bá wọn wà látọ̀ ní bàbá tèmi ní bú ọmọ àlè ní fọwọ́ sí júwèé lé bàbá rẹ̀ ṣùgbọ́n àdánwò bẹ̀ ní pé àwọn tí ń ṣẹ̀ṣẹ̀ ṣe tí ọ̀gbọ́n yóò ṣẹ̀ṣẹ̀ ìgbàlódé yìí wọ́n ti sọ àwọn bàbá wa tó jòrìṣà wọ́n ti sọ di nǹkan míì ọwọ́ adé káwọn èèyàn náà máa wá gbógun tí wọ́n máa takò wọ́n pé ẹni wọ́n wú Ọlọ́run wọ́n ìsọ Ọlọ́run ṣùgbọ́n a lè pè wọ́n ní àlùmọ̀ òbí àwọn wàlíyọ̀ Ọlọ́run even bẹ́ẹ̀ ni látara wàbíyà àwọn nǹkan wà tó pè ní wàbíyà bẹ́ẹ̀ tọ́lọ́tọ̀ ní wàlíyì ọ̀tọ̀ ní àwọn tọ́lọ̀ fún mímọ̀ wàbíyà wàbíyà ni tọ́lọ̀ kọ́kọ́ fi mọ̀ kan tààyàn lọ́rẹ láì ṣe wàhálà fún Ọlọ́run kan ó kàn jogún mọ̀ kan fún láì ṣe wàhálà irú ẹ̀ làwọn tá à ń pè lórí sàyẹ̀ Ọlọ́run fún wọn Ọlọ́run ti mú fún ó ti dá mélòó láti inú oyún wá ó tó dáyé ẹlòmíì dáyé Ọlọ́run kan fún ó lè mọ lọ́nà òwò kọ́lọ̀ fún nímọ̀ kan wọ́n sì lò ó láti fi tún ayé ṣe ni wọ́n fi jẹ gàba lórí àwọn èèyàn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí náà la gbọ́dọ̀ mójútó la gbọ́dọ̀ lọ mọ̀ tó fi jẹ́ pé tá a bá ti gbàgbọ́ yìí ẹ̀ kí wá lọ́nà àbáyọ.
Torí ìṣẹ́jú bíi 2 péré la ní.
Ọ̀nà àbáyọ asọ́njò bàbá wa kábíyèsí Ọọ̀ni Ifẹ̀ Ọlọ́run bá lọ́rẹ̀ ní Ọlọ́run jẹ́ pẹ́ lórí ọlá o.
Àmín, àmín.
Bàbá wa Babátúndé bàbá wa
Babátúndé náà bẹ lórí ẹni tó gún.
bẹ́ẹ̀ ni Bàbá wa bàbá Ògúnwùsì bàbá jẹ́ Ògúnwùsì Ọ̀jájá kejì Ọlọ́run bá lọ́rẹ̀ bàbá ti yanjú ọ̀rọ̀ yìí tá a bá lọ wo pírẹ́sì tí bàbá ṣe àdírẹ́sì tí wọ́n ṣe wọ́n ti yanjú ẹ̀. Bàbá àṣà ní nǹkan yìí ẹ̀sìn ń bẹ pé òun lòún sì ní òrìṣà alẹ́ Ifẹ̀ bó ṣe rí nìyẹn Ọọ̀ni òrìṣà Ọọ̀ni ló ní òrìṣà ìgbà tó bá ní wọn fẹ́ràn ni wọ́n sì torí pé òun lọ bá lórí wọn wọ́n mọ̀ pé ìkan fẹ̀ wá ẹ̀bọ̀ra mọ́kànlélẹ́ ọrúgba lọ́nbẹ nífẹ̀ẹ́ Ọọ̀ni ọ̀kan lọ́ọ̀ni ọ̀kan Ọọ̀ni ní ọ̀kan ó lé orí rẹ̀ ẹ̀bọ̀ra mọ́kànlélẹ́ ọrúgba lọ́wọ́ àrífẹ́ Ọọ̀ni Ọọ̀ni nìkan ló Ọọ̀ni nìkan ó lé orí rẹ̀ ó túmọ̀ Ọọ̀ni ní aláṣẹ ló gba àwọn nǹkan wọ̀nyí torí pé Nílùú mi gan ọba àyíkọ̀ kan torí pé òun làwọn àṣẹgbà tó jẹ́ aṣojú òrìṣà kò ní wọn bá wọn sọ̀rọ̀. Tọ́wájú o, ẹ̀yin òrìṣà o, kájẹ̀ ní pé wọ́n lágbára lóòótọ́ àti ìlè sọdún yín o, fúnni báyìí o, fúnni báyìí o, ebó ni wọ́n mojú wọn ò ní bí ewo ń tiwá táwa gbà kan rí tó ní bàbá fẹ́ mọ yọ̀dá yọ̀ mọ́ síra wa. Bàbá ti sọ̀rọ̀, mo sì máa ń sọ bẹ́ẹ̀ bá ti lẹ́nu àgbà ń rùn ṣe máa rí mu. Bá táwọn oníṣẹ̀ṣe gbà náà bá tẹ̀lé ọ̀rọ̀ tí bàbá sọ nígbà tí bẹ̀bẹ̀ ṣẹlẹ̀ ńgbà náà, ọ̀rọ̀ yìí máa ń dùn mẹ́mi nínú torí pé òdodo ni bàbá sọ. Bẹ́ẹ̀ ni yàtọ̀ sí pé mo jẹ́ mùsùlùmí, ọmọ òrìṣà ìkànnì òrìṣà lè ní ní tí bàbá sọ àṣà ní ọjà nísìnyí. Àwọn wọn ní báyìí láàṣẹ lè wa ìwọ bòmí. Àwọn kan bẹ tó jẹ́ àṣà ìran Ọbàtálá tó jẹ́ ìwọ ìran Ògún, tó jẹ́ àṣà ìran Ògún tó jẹ́ ìwọ ìran òòṣà míì. Ó túmọ̀ sí pé àṣà tiwa ni. Báwọn yẹn bá wá nífẹ̀ẹ́ tó gbé lárugẹ fún tí wọ́n rí ń bẹ̀, kò sí tó burú, ṣùgbọ́n kì í ṣẹ̀sìn. Mo tún ní àwọn àfikún tó ṣe pé torí àsìkò wa, nínú àwọn tí wọ́n taari ń fẹ̀ tó ṣe pé wọ́n ṣe ẹ̀sìn pẹ̀lú ṣẹ̀ṣẹ̀ wọn yìí. Nínú àwọn àgbààgbà náà, bàbá kan wà tó jẹ́ àràbà àgbáyé olùṣẹ̀ṣe, mùsùlùmí ni. Nígbà yẹn kò sì fi Islam lẹ̀ tó fi kó láyé. Àkàtẹ̀ sọ pé òun ò ṣe lọ sí gbogbo àwọn ẹ̀rẹ̀ mùsùlùmí ni wọ́n. Wọ́n sì ṣe Islam, kò jẹ́ wọ́n ṣe nǹkan mílẹ̀ Islam. Ní tí wọ́n wí ni pé ó kún wọn lọ́wọ́, kò ní kọ́ mọ́sẹ̀sì tó kún wọn lọ́wọ́. Òdodo yìí gẹ́rọ máa ṣe. Wọ́n mọ bàbá yìí wọ́n ń pè ní Ògbólú Àkànní, mùsùlùmí ni. Wọ́n máa ń fi dásà wá ní lọ́wọ́ náà di ẹlẹ́run wá, Àkànní já àràbà síbẹ̀. Àràbà olùṣẹ̀ṣe ìgbà náà ni. Àràbà àgbáyé ti sìn wọ́n ti mọ àbá tí mò ń sọ yìí. Ó túmọ̀ sí pé àwọn nǹkan yìí àwọn náà rí gẹ́gẹ́ bí àṣà, kò díẹ̀ sí wọn lọ́wọ́. Wọ́n ń ṣe Islam mọ́. Pàápàá jùlọ Islam làwọn gbé láti torí pé olùfà àwọn dífá kan láì lẹ́la làwọn sì rí bẹ́ẹ̀. Sọ wáyé kó jẹ́ pé mùsùlùmí tí ṣẹ̀ṣẹ̀ gbé lárugẹ, àbá tí fá gbé lárugẹ ló yẹ kó máa bá oníṣẹ̀ṣe jà. Ṣé mùsùlùmí tó ṣe pé Ifá fi hàn oníṣẹ̀ṣe pé odùfá òun sọ pé láìláìlá òun bẹ ló yẹ kó ṣẹ̀ṣẹ̀ máa bá jà? Ó túmọ̀ sí pé nǹkan kan ti ṣẹlẹ̀ náà ni pé àwọn ìṣẹ̀ṣe ìgbà ìwáṣẹ̀ wọn tó fòdodo hàn wọn, àwọn èèyàn tẹ̀lé mọ́. Ìsìláàmù ìpìlẹ̀ tó jó lórí tọ́lọ̀ tàbí táwọn bàbá wa ń lò pẹ̀lú kímọ̀ ìgbà náà, àwọn àfáà sí wọn tẹ̀lé mọ́. Bẹ́ẹ̀ nìkan bá tiẹ̀ wá wúwo ẹni tí ọ̀gbọ́n, ibẹ̀ tó kún sí wọ ọlọ́gbọ́n. Káwá gbà pé ẹwà náà ò ti bẹ́ẹ̀ mẹ́sìn bí wọ́n sọ lẹ́ẹ̀kan ta lọ́lọ́, ọmọ mùsùlùmí ni ó was born Muslim. Tó bá sí pẹ́sì bá yé káyọ̀ mọ̀ pé sẹ́ń bẹ lọ́dọ̀ àwọn àfáà, tá a bá fẹ̀sìn yàn tó bá yé, ṣé yóò wá padà wọn sì ṣẹ̀sìn? Àníṣe àbá bàbá tèmi ń sọ pé bàbá tó bí bàbá àwọn ló ní kí bàbá àwọn lọ sí Islam. Fún un fálójú mọ̀ pé Islam ló tó advance ju ìṣẹ̀ṣe lọ. Islam làwọn lè tí ó ti dágbà ní àwọn progress. Nígbà táwọn oníṣẹ̀ṣe gan rere tí wọ́n ń sọ síta tàbí bá kan náà láwọn sọ wáyé pé bá àdílà láwọn bẹ lọ́dọ̀ wa lọ́wọ́ ó tún máa lọ sí ìṣẹ̀ṣe. Ó yẹ ká mọ̀ pé àwa nǹkan ti ṣe wá o. Ẹ jẹ́ á padà sẹ́yìn. Àwọn àwọn onímọ̀ ọmọdé bá ṣubú yóò wájú, bá ṣubú yóò wẹ̀yìn. Báwọn bàbá tàná ṣe tó gbé gbogbo àwọn tó pọ̀ nínú mùsùlùmí tá a bá náà bàbá wa tàná oníṣẹ̀ṣe lọ́pọ̀ nínú wọn. Torí pé òdodo tí wọ́n rí ní Islam náà fi tẹ̀lé. Ìṣẹ́ tòní ṣe wá ń gbógun sí Islam, ó túmọ̀ sí iṣẹ́ ṣé òun gẹ́gẹ́ òye dépò yóò wá rí i pé ìtẹ̀síwájú ìrìn àjò òun ní Islam. Ṣe ẹ̀jẹ̀ àpá ọ̀rọ̀ kábíyèsí tá a bá ti tẹ̀lé gbogbo wa gẹ́gẹ́ bí olórí gbogbo wa náà Yorùbá tá a mọ̀rọ̀ yẹn lò, bàbá yóò lọ sinmi.
Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òǹfààní fún un síbẹ̀ jẹ́. Ẹ ṣé, ẹ ti sọ̀rọ̀ púpọ̀ gan-an, odidi wákàtí kan ó lé lẹ́bi ṣàlàyé ọ̀rọ̀ yìí. Ó wá ku àwọn ọlọ́gbọ́n àtonímọ̀ àtolóye láti fi làákàyè gbé ń tẹ́ sọ. Ẹ bá sì rí tẹ́ sọ inú ìwé bẹ́ẹ̀ ṣe mú Kùránì náà lẹ́ mú wá nínú àwọn olùfà gbogbo àtàwọn nǹkan míì tó tún rọ ọmọ tó súnmọ́. Tábàlẹ̀ tó bá wá tó ń janu jasẹ̀ lórí tẹ́ ẹ ti wí, àjẹ́ pé làákàyè sáfúrò ẹni bẹ́ẹ̀, àbí ká sọ pé kò sí làákàyè gẹ́gẹ́ bí afàlátà kìlú náà ó jìnnà sílò ẹni bẹ́ẹ̀ ni, torí pé àlàyé ti pọ̀ dáadáa. Ẹ ti sọ dídá àti gbọ́dọ̀ bára wa jà, ọmọ ìyá kan náà ni wá. Ẹ ti sọ pé ń mọ̀lẹ́bí alẹ́ tó sì ṣẹ̀ṣe ẹ àti gbọ́dọ̀ torí ẹ̀ ká bá jà, torí pé ànábì ní ká sokùn ẹbí pọ̀.
Láfikún àbá wa, ọ̀nà márùn-ún fi ṣèpàdé wọn nílé Ifẹ̀. Nínú àwọn táàjọ ń jẹ́pàdé wọn lé, nínú àwọn olówó àfẹ́gbẹ́mẹ̀.
Tó jẹ́ pé iṣẹ́ ọ̀dà tó jẹ́ pé òòṣà yẹn náà ni wọ́n sì ń ṣe.
Bẹ́ẹ̀.
Ó dà, ẹ̀yẹ̀ yẹn wá kò ní jù báyìí lọ fún tààkù yìí.
Ẹ bá like, ẹ comment, ẹ máa share fídíò yìí káàkiri, ẹ máa fi káàkiri, ẹ máa bá a pín ní Facebook, ní YouTube, ní ìdá tí wò wá, ẹ máa bá a pín ká lè stop wàhálà ìdààmú yìí. Yóò ṣe é ṣe. Ẹ ṣé tẹ́ ń wò wá, ẹ ṣé tẹ́ máa like, tẹ́ ń comment. Ó dàbọ̀, ìpàdé tún di ní ọjọ́ ajé Monday.
Disclaimer. The information provided by the speaker or presenter on the Wo TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. Wo TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.